Dúdú ó kún fún ká ènìyàn o. Èdùmàrè má jẹ́ n ṣubú sínú ọ̀fìn ènìyàn o. Orí tí mo mú wáyé, mo bẹ̀ ọ́ má ṣe gbà bọ́dé o. Kórísun ayọ̀ mi o, má ṣe dàrú mọ́kẹ́ o. Godmother, ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Ìrò mi tó ń jó yìí, onílù mi ń bẹ. Ìrò mi tó ń jó, onílù mi ń bẹ nísàlẹ̀ omi. Ọlọ́run ò fẹ́ràn ènìyàn ò fódodo. Ọ̀rọ̀ pé mẹ́ta báwo la ṣe ṣèlè ayé iná. Olójú kan fẹ́ lọ síbi ìdíje olójú ńlá. Onígbàjámọ̀ tó rèlú àparí kò lè rí ṣe lájò. Ẹ bá mi yọ̀rọ̀ yìí wò, ọmọ aráyé. Ẹ̀sùn mọ́ Ọlọ́run Èdùmàrè máa dùn wá nínú. Godmother o, Godmother o, ọlọ́gbọ́n ayé, ẹ̀sùn mọ́ bí ẹ̀jájọ́ kọ́gbọ́n inú eléyìí o. Godmother o, akíkanjú ènìyàn, ojú tó tóbi lórí tí orí náà kò fọ́.
Ẹ wò, ẹ wò.
Kí láǹfààní orí.
Ẹ̀yin bàbá sẹ́ẹ̀rí táàbà wí tẹnu ọ̀bá ní bó, táàbà sọ̀rọ̀ tẹnu ọ̀bá ní fàyà, ẹ̀ ń ṣẹ̀wà o. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ sì ń tẹ̀ wá lójúmọ́lẹ̀. Wọ́n ní èyí ò tó fọ̀, èyí ò tó fọ̀, fìlà mọ́lẹ́sì rẹ̀ ìsì ń kú pẹ́ kí. Ṣé ó yẹ kó jẹ́ pé àkókò tó wá yẹ káwọ́ gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn olóṣèlú yìí kí wọ́n fi wá pò tó tọ́ àti tó yẹ, ó sì jẹ́ pé àkókò ni wọ́n mọ̀ mú wa tí wọ́n mọ̀ fọwọ́ tì wá gbẹ̀ ni wọ́n mọ̀ tì wá lọ́gbọ̀ngbọ̀n bíi pé àìsàrà wọn. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá wa sì wà lórí ìjókòó, àwa yìí kan náà lájókòó nú òrùn, lájókòó nú òjò, táwọn dìbò fún wọn, táwọn ṣe lékeleke, táwọn sáré orí búùkì fún wọn. Tí wọ́n bá wọlé tán, wọ́n ó dà wá nù. Káàtì ẹ̀ pé mi ò kàwé, ṣé bí gbogbo àwọn tó wà lẹ́yìn mi kàwé, tí wọ́n sì graduate? Tí wọ́n bá ti fẹ́ yín kóńgò gàrí kọ̀ọ̀kan, ẹ sì sẹ́nu pínrín, ẹ sì ní sọ nǹkan kan mọ́, tó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ẹ fẹ́ rántí àwọn ọmọ yín mọ́ rárá pé ó yẹ kí wọ́n fún wọn lẹ́tọ̀ọ́ wọn, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ni bọ̀dá mi sọ. Ẹni ká kàwé, a kàwé. Èmi tí mo dúró yìí, ó ní iye ọdún tí mo lò nílọrin kó tó di pé mo graduate. Adétàn ẹni kájọ ẹgbẹ́ òṣèlú, bóyá wa náà lè ráǹfààní ńbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ wọ́n ń fọwọ́ rọ́ wa sẹ́yìn báyìí. Ẹ̀yin bàbá yìí sì jókòó, ẹ̀ ṣe nǹkan kan sí i.
Sáwàdà ni wọ́n fọwọ́ rọ iṣẹ́ yìí ni. Ṣé wọ́n sọ fún yín pé àwa tá a jókòó yìí la ní kán fọwọ́ rọ iṣẹ́ yìí lọ́lọ́ àrífín ìmọ̀ tiẹ̀ wá pọ̀ o.
Ẹ nà wá lórí ọ̀rọ̀ yìí.
Ẹ wò, ẹ wò, ẹgbẹ́ tó bá kọ lúlù àlè lù yín.
Ẹ lù wá, ó ti wá jòkó, ó ti wá jòkó.
Ẹ wo, ẹ wo, ẹ wo mi tá a bá dé yìí, ẹ wo ẹ̀kọ́ tí fojú mu mu ọ. Ẹ tó bá sí èrè tó bá jẹ́ pé kò lè jà fẹ́tọ̀ àwọn ọmọ rẹ̀, àwa náà ṣe wèrè pẹ̀lú yín ni o. Ó ṣe jẹ́ pé ẹ̀ṣẹ̀ mọ́ ṣiṣẹ́ sí o, àwọn olóṣèlú tó yẹ pé ara wọn làwa náà, ẹ sì ní jà fún wa. Ẹ wò, ẹ̀yin ọmọ tí bá ní èso bẹ́ẹ̀. Ẹ sọ pé èso bẹ́ẹ̀ tí wọ́n bá ti bí yín dá, ẹ̀yin ọmọ wà
Èso bẹ́ẹ̀ yà kí lè ṣe?
Ẹ jẹ́ lọ, ẹ wọlé, ẹ jọ ẹ wà.
Sáwọn ọmọ iṣẹ́ wọn lọ́rọ̀ sọ ni.
Ọ̀rọ̀ kí ló ní sọ?
Kọ̀lọ́rọ̀ sọ. Ọ̀rọ̀ tó sọ yẹn kẹ́ wà ń bẹ́ o.
Kí ló wà ń bẹ̀?
Mo ò jẹ̀bi àwọn ọmọ yẹn. Kaná ti tiná bọ́ lẹ́yìn ni. Ẹ bá mọ̀ lọ́rọ̀.
Ẹgbọ́n náà ṣe àtọ̀ ní pé àyájá àgbàdo olóko kádélé ká mọ̀ kárábà mọ̀ bèjì. Ká nítorí wọ́n jọ ń jẹ́dùn ni.
Ẹ ọ̀rọ̀ ọ̀dùn lẹ́nu yín. Ẹgbọ́n kan tán sọ. Wọ́n ti bá ti gba kóńgò gàrí kọ̀ọ̀kan. Ó tán, ní tí ì ṣe tán.
Ọba básìkò ni kò sí ẹ̀rọ tán.
Ọ̀rúnmìlà bára àgbọ̀nmìrègún ọ̀dọ́wọ́ rẹ o. Iwájú ọ̀pọ̀ ọgbọ́, ẹ̀yìn ọ̀pọ̀ ọgbọ́, olùwílọ̀tún ọlọ́kọ̀rọ̀ òsì àárẹ̀ ọ̀pọ̀ ọ̀tá ọ̀run. Ilẹ̀ gẹ́rẹ́ àfọkọ́yẹrí wà lógere ta bá fẹ́mọ lójú àrínà fẹ́. Ìbọn tá a bẹ eégún lé léégún lé fi gbé ni. Ìbọn tá a bòrìṣà ọjà lòrìṣà ọjà fi gbé èèyàn. Bá a bá sáré bọ̀ pẹ̀lẹ́ kíákíá lalájogún máa gbé ni. Òun ló dífá fún alágẹmọ tẹ̀ẹ́rẹ́ orí ewé. Ntí fáyín fi yé mi ni wípé ẹ̀gún ìrandíran kan bẹ́ẹ̀ ń dílé yín.
Ègún ìrandíran.
Bẹ́ẹ̀ ni, ègún yìí ó sì ti pẹ́. Nítorí pé òòṣà kan ń bẹ nídìílé yín látọjọ́ tó ti pẹ́, wọ́n ti faláboyún bọ́rí tí ó sì yóò rí bẹ́ẹ̀. Èyí ló fa gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ awo, kí wàá ní ọ̀nà àbáyọ?
Torí àwọn bàbá wa ti jèso àjàrà, eyín wa ń kan àwọn ọmọ.
Ọ̀rúnmìlà ẹlẹ́rù ìpín náà lẹ sátọ̀ náà ní ọgbà yìí, òun lọ gbàgbà tó tó ní gbà lẹ̀. Ẹ̀já abilé rẹ̀. Ifá ń gbọ́, kí lóhun ẹbọ kí lè rú ń títù. Kí làwọn ó ṣe o tọ́rọ̀ yóò fi kúrò ńlẹ̀? Wẹ̀sẹ̀ dànù awo olúgbó, wòsì dànù awo ẹ̀lùjù ọ̀dàn, wàṣẹ èrí dànù láwo òta gbangba. Ntí báyìí sọ fún mi ni wípé àáwẹ̀ gbogbo òṣì àtàṣe èrí tí ń bẹ ní gbogbo òdílé yín, àwẹ̀ dànù pátápátá. Tá a bá wá wẹ̀ dànù tán, á wàá sọ̀rọ̀. Orò láṣẹ o, orò olú ọmọ.
Orò olú ọmọ. Kí láwa fi sọ̀rọ̀ olú ọmọ?
Ègbò la lò.
Ègbò.
Ègbò la fi ṣe. Tá a bá ti pèsè gbogbo ohun tá a ṣe yìí sínú ègbò yìí tán, ẹ wàá kó gbogbo àwọn ọkùnrin tí ń bẹ nílé yín tí wọ́n ń sábíyamọ, ẹ kó wọn dáta. Á wàá sọ̀rọ̀ yìí fún wọn. Bá a bá ti parí orò yìí, léegun bá jó. Ìkìlọ̀ wa ń bẹ ń bẹ. Bá a bá wá parí gbogbo orò yìí fún wọn tán, èyíkéyìí inú wọn tó bá fún yàn lóyún, wọn ò gbọdọ̀ ṣẹ́yún.
Wọn ò gbọdọ̀ ṣẹ́.
Bí wọ́n bá farọ lóyún, wọn ò gbọdọ̀ ṣẹ́yún o. Bí wọ́n bá fábùké lóyún, wọn ò gbọdọ̀ ṣẹ́yún o. Èyíkéyìí ẹnikẹ́ni tí wọ́n bá fún lóyún, wọn ò gbọdọ̀ ṣẹ́yún.
Ṣẹ́yún.
Lọ́ba tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Pé tàn bá ti ṣẹ́yún, ó ti parí.
Ẹ̀kọ́ tí ẹ̀sẹ̀ tí ó ṣẹ́yún nù wọn náà ń gba wọn ò fèrè jẹ́kọ̀ wọ́n sì á ṣẹ́yún, wọn ò ní ṣẹ́yún.
Bá a bá nílé bí ọba lólú ọmọ àdàbí ẹni pé ò sílé. Bá a bá lọ́jà bí ọba sólú àdàbí ẹni pé àlọ́jà. Olú ọmọ la pè wá sídìílé yín kọ́rọ̀ wá o. Olú ọmọ la pè wá kọ́rọ̀ wá o. Olókìkí ọmọ la pè wá sídìílé yín kọ́rọ̀ wá. Ilé lolú ọmọ bá wà kó wòde. Ẹ̀yìnkùlé lílú ọmọ bá wà kó wọ̀ dẹ̀dẹ̀. Torí tẹrẹkẹsẹ ní ìṣẹ́ láwùjọ òwú o. Ìwí ayé bá wílẹ̀ gbà ọ̀run gbà. Eléyìí tí mo wí kàṣà iṣẹ́. Torí tẹrẹkẹsẹ ní ìṣẹ́ láwùjọ òwú o. Ìjímèrè ní ìṣẹ́ láwùjọ àwọn ẹranko. Àbámọ̀dá ò ní dá tiẹ̀ kọ́mọ́sẹ̀. Èrìnfọlá yí mi ká, Ọ̀rúnmìlà farẹ́ wà sáyà. Èrìnfọlá yí mi ká, Ọ̀rúnmìlà farẹ́ wà sáyà. Ẹ mọ̀ jẹ́ o, ara orí òrókè wọlé, wọ́n ti yá sèyí láwọn ọ̀. Wọ́n jẹ́rè ọ́ ní mẹ́mọ́ jàre. Èrìnfọlá yí mi ká, Ọ̀rúnmìlà farẹ́ wà sáyà. Èrìnfọlá yí mi ká, Ọ̀rúnmìlà farẹ́ wà sáyà. Ara orí òrókè wọlé, wọ́n ti yá sèyí láwùwọ̀. Bọ́ jẹ́ wù ọ́ ní mẹ́mọ́ jàre. Ẹ mọ̀ jẹ́ o, ìbá ò tó bàbá, ìbá ò tó bàbá, òjò lábàbá èrè ìbá ò tó bàbá. Ìrìnfọlá yí mi ká, Ọ̀rúnmìlà farẹ́ wà sáyà. Ara orí òrókè wọlé, tí a ṣèyí láwùwọ̀. Bọ́ jẹ́rè ọ́ ní mẹ́mọ́ jàre. Èrìnfọlá yí mi ká, Ọ̀rúnmìlà farẹ́ wà sáyà. Èrìnfọlá yí mi ká, Ọ̀rúnmìlà farẹ́ wà sáyà. Ara orí òrókè wọlé, wọ́n ti á ṣèyí láwùwọ̀. Bọ́ jẹ́rè ọ́ ní mẹ́mọ́ jàre. Ìbá ò tó bàbá o, ìbá ò tó bàbá. Ẹ mọ̀ jẹ́ mọ̀ jẹ́, ẹbọ yín ti fi. Ẹni kẹ́bọ̀ mọ̀dà bẹ́bọ̀ lọ. Àṣefín o, ẹ̀bọ̀rìṣà ẹbọ mọ̀dà. Ẹni kẹ́bọ̀ mọ̀dà bẹ́bọ̀ lọ. Ọmọ ìbọ̀rìṣà. Ẹni kẹ́bọ̀ mọ̀dà bẹ́bọ̀ lọ.
Nísàlẹ̀ omi, Ọlọ́run ò fẹ́ lọ, ènìyàn ò fódodo. Ọ̀rọ̀ pé mẹ́ta báwo la ṣe ṣèlè ayé iná. Olójú kan fẹ́ lọ síbi ìdíje olójú ńlá. Onígbàjámọ̀ tó rèlú apárí kò lè rí.
Ṣé wà okay? Yes, ma.
Ọ̀rọ̀ tí mo fẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ̀yin ni ìdùnnú mi, ẹ̀yin ni ayọ̀ mi, ẹ̀yin ni ìfọ̀kànbalẹ̀ mi, ẹ̀yin ni ọmọ mi. Torí ẹ̀ ni mi ò ṣe fẹ́ kí èèrà kankan rìn yín o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí, mi ò fẹ́ kí aburú kankan tó kéré jù kó ṣe yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé arúgbó tiwa náà ṣògèrè o. Bẹ́ẹ̀ ni àkísà mi lò gbà dáadáa. Orí tí mo dẹ̀ fi ṣèwé, I'm sure you all know that pé kò tí kúrò lọ́rùn mi. Ẹ̀yin ni ọjọ́ ọ̀la iṣẹ́ yìí. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà ṣì ń padà bọ̀ wá dàbí tèmi. Torí ẹ̀ ni mo fi máa ń sọ wípé àṣesílẹ̀ òun ni àbọ̀ wá bá. Tẹ́ ẹ bá ṣe lo ara yín, òun ló máa determine gbà tẹ́ ẹ bá dàbí tèmi. Mo máa ń tẹnu mọ́ fún yín pé due to the nature of our job, you need to take care of your health. Your health is very, very, very paramount to me. Ní láti tọ́jú ara yín. Then ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ má jẹ́ kí ọkùnrin kankan tàn yín o. Ẹ má jẹ́ kí ọkùnrin kankan fi ọ̀rọ̀ dídùn orí ahọ́n lásán lásán kó fi tàn yín. Iṣẹ́ yín òun ni kẹ́ ẹ mú lọ́kùnkúndùn. Okay, in view of this, mo láyọ̀ láti sọ fún yín pé kò sí ẹnì kankan tó máa sùn lé nínú yín. Cardi B.
Yes, mommy.
Katrina.
Yeah.
Mary. Bolu.
Godmother.
Kafi.
Yes, ma'am.
Rita.
Oh.
So those are your contacts. As e dey go, as e dey hot. As e dey hot, as e dey go. Call them. Hook up with them.
No problem.
Don't be late. Tí n bá wá gba call. Tí n bá gba call. Tí n bá gba call. Tí inú mi bá dùn, tí orí mi bá wú. Gbàgàn gbàgàn gbàgàn.
Godmother, as for me, mo fẹ́ lọ break table tí mo lọ.
So, ẹ lọ get ready. Kẹ́ enjoy ara yín and don't ever disappoint me.
Never.
All right, see you girls later.
Godmother o, Godmother o, ọlọ́gbọ́n ayé, ẹ̀sùn mọ́ bí, ẹ̀jájọ́ kọ́gbọ́n, inú eléyìí o, Godmother o, akíkanjú ènìyàn, ojú tó tóbi lórí, tí orí náà kò fọ́, kí láǹfààní orí tí ò gbé olórí.
Ẹ pẹ̀lẹ́ o, ibo lẹ ń lọ? Ẹ jẹ́ ń gbé yín.
Ẹ kalẹ̀, ẹ jọ̀ọ́, mo máa ń béèrè èèyàn kan ní alága.
Alága. Ẹ ibo gangan ló dá ọkọ fún? Ibo gangan ní àdúgbò wọn?
Ó ti ẹ̀kọ́ sọ fún mi pé nọ́mbà 42 Orílọ́mọlá Street.
Nọ́mbà 42 Orílọ́mọlá, Orílọ́mọlá. Ẹ mo mọ àdúgbò òun, ṣùgbọ́n ṣé ẹ̀yin ò pe nọ́mbà wọn ni kẹ́ẹ̀tì ẹ̀ béèrè bí tí wọ́n bá wà?
Mo tiẹ̀ ti pè látàárọ̀, mo ti pè é, nọ́mbà ẹ̀ kọ́kọ́ lọ at a point, then ó tún yá, nọ́mbà yẹn ò lọ mọ́. I don't even know. I'm just, mo wà stranded anyway.
Ẹ ó dà, kò burú, ẹ máa goyín wá, ẹ jẹ́ ń bá yín sá wọn, ẹ jẹ́ ń bá yín pè wọ́n.
Okay, ẹ kí mi fún yín nọ́mbà yẹn kẹ́ bẹ́ mi pè.
Yìí tí ẹ̀mọ́ ẹgbẹ́ yín náà fi gbogbo ara já báyìí. Ìmọ̀ ẹgbẹ́ gbòòrò ni yín, torí ìgboro ń báraka ìsan ní kédùbà. Ẹ pé aago wọn, ẹ jẹ́ ń bá yín pè lọ́dọ̀ mi àyìn.
Okay, 00 355
355
11321.
1321. Ah. Ah, ah. Ah. Wèrè làwọn òyìnbó ìsá.
Kí ló ṣẹlẹ̀?
Nọ́ọ̀rìṣẹ́bù nọ́ọ̀rìṣẹ́bù náà ní sọ ní àyìn. Gbogbo ewu tí ẹ ní gbogbo èbó wèrè tí ẹ mọ́ dà lẹ̀ tí nǹkan ò bá ti fẹ́ lọ. Tí ò bá ti lọ, ẹ sì dákẹ́ pé àmọ́ ẹ pé kò lọ ni. Ẹ mọ̀ wọn kọ́kọ́ fi gbogbo gbèsè ayé yìí ṣe èbó sì kan. Ẹ kò lọ́ hàn yín bákan náà ní ṣe ń ṣe ń bí o. Ó dáa, ẹ mọ̀ wulẹ̀ jáyà bí a kẹ́ ẹ wọlé kémi ò gbé yín dé àdúgbò òun, mo mọ àdúgbò òun, bàbá sì débẹ̀ á kàn mọ́ wá nọ́mbà 42 tẹ̀sán kí ni.
Ẹ ṣọ́ pé ẹ máa get ibẹ̀ ṣá.
Àà, orí ló mọ mọ bẹ̀ kú.
Thank you.
Ẹ wọlé.
Ṣé òtútù ò mú yín?
Oh, not at all. Ẹ ṣé, ẹ ṣeun gan.
Godmother o, Godmother o, ọlọ́gbọ́n ayé, ẹ̀sùn mọ́ bí ẹ̀já jọ kọ́gbọ́n inú eléyìí o.
Hello, baby. Ó ti wá ń sàlẹ̀. That's very good. Sọ fún receptionist ẹ̀gbọ́n lọ sí room 24. Yeah. Ah. Mo ti ń dúró látẹ̀kan. Mo lè tí mo jẹ̀dí ṣá. Ah.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Sẹ́ẹ̀rì, ẹ wọlé. Ẹ pẹ̀lẹ́. Sẹ́ẹ̀rì, ibi tẹ́ ń lọ gangan nu. Bẹ́ẹ̀ bá ti gba kọ́nà yìí ní ìsìn tẹ́ ti yà wọlé lé ní.
Ẹ ṣọ́ pé bẹ́ẹ̀ nìyẹn.
Lágbára Ọlọ́run.
Àbúrò kí n fún yín ní owó.
Ah, àwùsùbìlà, èmi ṣe tèmi fọlọ́run ni. Ẹ pẹ̀lẹ́.
Thank you so much. Ẹ ṣé gan ni, I appreciate.
Ẹ̀yin ni ká kí. Ẹ pẹ̀lẹ́.
Adé màá tún.
Kọ́lọ́n jẹ́ ó ṣètò rẹ̀. Ọ̀dà ẹ ṣé.
Hello, baby.
Yeah, good evening, ma'am.
How are you?
Fine.
Sorry, mo fẹ́ rí Mr. Smart ni.
Okay, sorry, what's the name?
My name is Rita.
Okay, let me call him.
All right, thank you.
Hello, Mr. Smart. Sorry, someone is here to see you. She said Rita. All right, all right. Okay. Sorry, you go home, so just by the right. You know what you said? 101. 101. Yeah.
Thank you.
All right, you're
Wá wá wá, kí ló ṣe náà? Níbo ló lọ?
Why are you shouting?
Wá, kí ló ṣe ẹ̀ka jù bí? Má ṣe báyìí náà. Mo ti sanwó bí báyìí náà.
Ó sanwó ibo?
Bẹ́ẹ̀ni.
Like, oh, expect me kí n dúró sínú bíbá? I can't. Kò lè possible, man.
Kò lè possible.
Yes.
Ọwọ́ tàwa, o ò ní option o. O ò lọ́ption lọ́wọ́ tàwa yìí. In fact, àwọn tó ju ẹ lọ, sẹ́tọ̀ wọn ìyá ẹ̀, mo máa gbé wọn wá sí ibà.
Really? Eh? You said what?
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá nìyẹn. My own name is Candy B. And you don't expect me to stay inside there? No, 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 kò possible now. Wo bá yín fagbó fa sìgá. Ó ń shock me. Ṣó fẹ́ kí n kú ni?
So, wo ò lè stay sí ibà àbí?
Yes, I can't.
Then o ní láti dá owó yẹn padà.
Dá owó padà sí ibo? No, no, wait. Tó bá sanwó fún, ṣé èmi ló sanwó fún ni? No, no, no. Ah, Even though tó bá tẹ̀ wá sanwó, tó tún wá sanwó fún èmi gan fúnra ara mi, Candy B, ṣówó ẹ̀mí mi ló san ni?
Ṣé owó ẹ̀mí ẹ̀ lèmi san?
Yes.
Ok, ó ti yé mi.
Yo, ó fọ́ ni. As for me, I can't stay here and there is nothing you can tó bá mọ̀ pé o fẹ́ entertain anything, just a better option.
Godmother o, Godmother o, ọlọ́gbọ́n ayé, ẹ̀sùn mọ́ bí ẹ̀já jọ kọ́gbọ́n.
Yes, in fact, òde ò dáa rárá.
Are you for real?
Babes, ṣé mo pé iṣẹ́ wa yìí, risk tó wà ń bẹ pọ̀ gan ṣá? Ṣé mo wípé màá tí mo lọ bá ní àná ritualist ni?
Really? Yes, mo confirm ẹ. Fi iyọ̀ lẹ̀ jàre, báwo ni wọ́n ṣe mọ̀?
Ẹ kò ń ṣe yọ ọ́. Ṣòtìrì, nígbà tá a ṣe tán báyìí tí màá yẹn dìde, mo ṣe rò pé òkè o kò ní pẹ́ dé. Mo bá dúró dúró dúró, má yóò bá jáde. Mo bá dìde pé òkè, níbo ló wọ̀ o? Mo máa ṣe dìde báyìí, mo kàn rí pé tùràrí kan rùn everywhere. Mo ti ṣe apò Uber tó gbé mi wáyé pé wò ó, kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Mo yà sá lọ.
Àṣé tèmi sì sún wọn. Èmi tó yẹ pé wọ́n fún ní bàbá rúnrún lẹ́yìn mọ́tò lánàá ni.
Tí gbogbo ìtẹ̀tẹ̀ tiẹ̀ sọ, ó tiẹ̀ dá. Gbogbo tí yín tiẹ̀ sùn o. Ṣé rí bọ̀bọ̀ wèrè tèmi lọ́ba lánàá yẹn? Àwa táwọn à ń bẹ̀, alẹ́ ń 20.
Kí ló dé ló bá dé? Ṣógun láyé ni.
Ogun ni o.
Báwo ló ṣe wá ṣe gbogbo yín?
Jọ fún wa full gist.
Àwọn tó ń màsáàjì màsáàjì. Àwọn tó ń jó fún wòwò ń jó fún wòwò. Ọ̀.
Baby, in a short form, angle wo ló dì mú?
Ah, ṣé mi? Ṣoré mi? Èmi gbé mic sẹ́nu ni o.
Gbogbo yín tá à ń sọ dùn. Ṣé kò yẹ kí Katrina ti dé ni?
Tó tó ni o.
Bóyá kò pè. Bóyá òde dùn.
Ẹ sà, a fẹ́ kí ẹ ṣàlàyé fún wa bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ gangan gangan gangan. Ẹ má parọ́ o.
Ọ́fíìsà, mi lè parọ́ fún yín.
Okay.
Mi ìfẹ́ kan ṣe. Mi ìfẹ́ kan ṣe. Ọlọ́run rí mi.
Ẹ calm down.
Ìfẹ́ kan ṣe.
Ẹ ní sùúrù. Ẹ fi nǹkan kan ṣe, ó kàn déédéé kú sílẹ̀ báyìí ni.
Ọ́fíìsà, mi lè parọ́ fún yín. Ọlọ́run ló lẹ́ẹ̀dí mi.
Okay.
Ẹ̀kan ṣo ni mo bá mo ṣe ní àjọṣe ẹ̀kan ṣo.
Okay, no problem.
Mo kàn sọ̀rọ̀ mo lọ tọ̀ lóru ni mo kàn rí báyìí tó ti lọlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe ń sìn?
No problem, sir. No problem.
Ọ́fíìsà, ẹ jọ̀ọ́, ẹ kájọ sọ̀rọ̀.
Kò sí problem.
Ẹ jọ̀ọ́. Dáràn.
Sir, confirmed dead, sir.
Hey.
Yes, confirmed.
Ah, mo ṣe ṣìnà dáràn.
Yes, sir.
Ah. Lẹ́yìn ìyàwó mẹ́ta.
Yes, sir. Okay, sir.
Ah. Kí ni mo fẹ́ sọ ń sìn tó rọ lọ́wọ́?
Officer.
Sir.
Ẹ pè ambulance kan wá park ẹ.
Mo dáràn.
Okay, sir.
Ẹ jọ̀ọ́, ṣe bí Yorùbá ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká jọ sọ́ọ̀tì kìíní.
Èdè kan náà lájọ Ẹ fọkàn balẹ̀, a máa settle ẹ̀ náà ni.
Ẹ ká jọ settle ẹ̀. Ẹ jọ settle ẹ̀, ọ̀rọ̀ ẹ lọ́pọ̀ ní bẹ́ẹ̀ yẹn jọ.
Hello. Dúró, a lè settle ẹ̀ bí.
Ẹ jọ̀ọ́, tó rọ lọ́wọ́.
Hello. Yeah.
Ìyàwó mi gbọ́dọ̀ gbọ́. Olóyè ní Wọ́n dáràn o.
Kí ambulance máa bọ̀. Number 5.
Ah, ṣìnà bá mi dé o, tó rọ lọ́hùn.
Ayé Street. Triple F Hotel.
Títí ṣìnà gbé mi délé.
Right away, yeah.
Ẹ jọ̀ọ́.
Okay.
Kí lè ṣe fún mi? Ìrànlọ́wọ́ lè ṣe fún mi.
Ṣe rí ìrànlọ́wọ́ tá a máa Ẹ dúró bàbá, ìrànlọ́wọ́ tá a máa ṣe fún yín sìn tọrọ ẹ máa fi níyànjú.
Ìrànlọ́wọ́ lè ṣe fún mi.
Ẹ wo aṣọ yín, tá a bá dé station, àmọ́ nǹkan tá a máa ṣe.
Ẹ jẹ́ ká yanjú ẹ̀ bí.
Ah, irọ́, àlè yanjú ẹ̀ bí.
Ẹ jẹ́ ká yanjú ẹ̀.
Kí ni problem yìí gangan náà tó fi jẹ́ pé ẹ lè take to simple instruction? Use your body and whatever experience you have nídìí iṣẹ́ yìí to satisfy your customer. Simple. Ṣé òun ló wá complex tó yẹ tó ṣe pé mo máa máa repeat ẹ̀ almost all the time? Jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ìwọ Bólú. Kí ló dé tó jẹ́ wípé ò dúró kílẹ̀ mọ́ tó fi kúrò níbi tó lọ, ó tún dágbére? Ìwọ Cardi B, ó lọ ń bá customer ṣe agídí. O fẹ́ explain ẹ náà, ó yá, explain fún mi. Ṣé o mọ̀ pé mi ò mọ nǹkan tí mò ń sọ? Ṣé o mọṣẹ́ tó gbà ni tó fi débẹ̀ tó lọ ń ṣagídí? And ìwọ Mary, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ni colour ìṣòro ẹ gangan tó lọ ń double date ní club?
No, níbi tí mo jókòó sí ni bọ̀bọ́ yẹn ti wá bá mi. Client ẹ̀ bá ń bẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà mí mọ̀ nǹkan kan ń pa ẹ̀ mà.
O mọ̀ ń pa ẹ̀. Àbọ̀ wá bá lọ̀rọ̀ gbogbo yín. Nínú gbogbo yín pátápátá, Rita àti Káfí nìkan ni mi ò gba complain nípa wọn. Àyà tún fi Katrina tá àti ẹ̀wà mọ bó ṣe rìn báyìí.
Àgbà ò tí ì rí. Mo ń bọ̀ o.
Hold on o. Hello?
Bẹ́ẹ̀ ni, Madam Iyùn Adé ló ń sọ̀rọ̀. Èmi náà ni godmother, èmi gangan lèmi wọ̀n nífẹ̀ẹ́ lómi ṣe mi. Ẹ kí lẹ wí? Kí níbo ni police station yín? Ó dà, mò ń bọ̀ ńbẹ̀ báyìí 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 báyìí, mo dé tán, mò ń bọ̀ ńbẹ̀ sìn.
Godmother, kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ní wọ́n rí òkú Katrina ní G-Sport Hotel.
Oh my God! Olúwa o!
Òkú Katrina ló rí bẹ́ẹ̀. Ẹ tí n bá débẹ̀ náà ni màá mọ bí gbogbo ẹ̀ bá ṣe jẹ́. Ẹ wo, ìkọ̀kọ̀ nù yín ò gbọ́dọ̀ jáde o. Ṣé ẹ ti gbọ́ mi báyìí? Ẹ gbọ́dọ̀ lọ́ọ̀bì kankan o. Ẹ gbọ́dọ̀ tẹ̀ta o. Mò ń bọ̀, mò ń bọ̀.
Katrina, bóyá mistaken identity ni kò lè jọ òun. Katrina.
Abẹ́ẹ̀dẹ̀ máa wo nǹkan ni. Nínú pé ká dijú kàlà, wọ́n dẹ̀ fẹ́ yí gbogbo ọ̀rọ̀ mọ́ mi lójú, wọ́n da gbogbo ojú ọ̀rọ̀ rú, kò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́. Ọlọ́run ló ní kí lọ́ọ̀yà má rìn sásìkò. Bóyá nǹkan tá à ń sọ ìkọ́làbà máa sọ.
Mọ́mì, mọ́mì, kò ní dáa kó jẹ́ pé ibi tẹ́ ẹ bá gòkè lè máa bá sọ̀kalẹ̀ o. Yeah, come to think of it, kò sí nǹkan tí Ọlọ́run ṣe fún yín náà. Ẹ lówó, ẹ mọ̀yàn, connections tó ń wà lóríṣiríṣi. I think you need to put a stop to this, mom.
Mo ti rí i pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò yé yín. Ẹ jọ̀ọ́, excuse me. Ẹ jọ̀ọ́.
Ẹ wò mọ́mí, ó yé wa, àwọn náà kì í ṣọmọdé mọ́ náà. Àbí tí àwọn press bá bá wa ń bẹ̀ yẹn nísìn, etí wo ló fẹ́ bá yín gbọ́?
In fact, lóòótọ́ a mọ̀ pé kò ń ṣe pé enforce àwọn people láti ṣe nǹkan tó ń ṣe. In fact, most of them máa ń bẹ̀bẹ̀ kan tó join clique ni. But mummy, téèyàn bá dàgbà, ó máa ń yógun jà ni.
Enough of all this rubbish. Ṣé délé ayé bá mi ni àbí mo délé ayé bá yín? Tẹ fẹ́ máa school mi. Ó tó kẹ́ ẹ máa sọ̀rọ̀ sí mi ń sìn. Iṣẹ́ yìí náà kọ́ ni mo ṣe tí mo fi ń rán yín níléèwé. Tí mo fi ń provide gbogbo comfort tẹ́ need fún yín. Tí mo fi ń protect yín, tí mo fi ń ráyé gbé fún yín kí ìyà má bàjẹ́ yín. Tí mo fẹ́ fi secure future yín. Ó wá tó ń sìn ẹ̀ ń lecture mi pé kí n fiṣẹ́ sílẹ̀. Ẹ́ kì í ṣẹjọ́ yín. Ṣé ti gbọ́? Kò kì í ṣẹjọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní space mi. I need some time alone.
Ẹ má bínú.
Tó bá ti jẹ́ ọ̀rọ̀ ẹ má bínú ni, excuse me. You heard me. Excuse me.
Godmother o, Godmother o, ọlọ́gbọ́n ayé,
Excuse me. Kì í ṣẹjọ́ yín.
ẹ̀sùn mọ́ bí ẹ̀já jọ kọ́gbọ́n inú eléyìí o.
Òjò tó rọ̀ ló kẹ́yẹlé pọ̀ má dìyẹ.
Godmother o, akíkanjú ènìyàn.
Ó tó tó, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ó ti pé èmejì lénìí tó wọ́n same spot yìí wá bí.
Mi mọ̀ pé kàn rẹ̀ mi láti inú ni.
Ha! Ó kàn ń rẹ láti inú ni. Ó ti lóyún.
Oyún.
Bẹ́ẹ̀ ni, ó ti lóyún.
Kò possible now.
Ha!
Bí malaria, bí malaria because ara mi ń gbóná.
Eléyìí kì í ṣe malaria, ó ti lóyún. Bí Godmother ṣe máa ń wọ̀nù wa tó pé ká máa protect ara wa. Ó tún lóyún.
Oyún báwo? Mi kò possible now. Oyún báwo now?
Kò possible.
Yeah.
Ṣé jẹ́ kí n rọra sọ nǹkan fún yín. Tètè wá gbọ́n tó máa dá sí i. Torí Godmother gbọ́dọ̀ gbọ́.
Ah, kí ni mo wá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ oyún inú mi báyìí? Etí wo ló fẹ́ bá mi gbọ́ pé cab driver ni mo lóyún fún? Ah, mo tún wá fẹ́ ṣe, wọ́n ní mi ò gbọ́dọ̀ ṣe oyún yìí. Tí godmother bá mọ̀ pé mo lóyún, ṣọ́rọ̀ yóò ní di wàhálà. Ah, Ọlọ́run, ṣé mi ò ní padà tẹ́ báyìí? Kí ni mo fẹ́ ṣe? Ọlọ́run, Jọ̀ọ́ ṣàánú mi, kọ́ mi mọ̀ ṣe o.
Jókòó, wọ́n ló fẹ́ rí mi.
Yes, bẹ́ẹ̀ ni ma. Mo ní kí n fi tó yín létí pé mo fẹ́ lọ sí abúlé wa ni ma.
Ìyẹn ò kí ń ṣe big deal, sáré lọ kó dé.
Ara ẹni tó tọ́ mi dàgbà ara wọn yá, and I want to spend little time with her.
Ah, so ó máa wá tó bí ìgbà wo kó tó dé?
Maybe a week or two ṣá, thereabout.
Ah, ah, ìyẹn náà pẹ́. Ìyẹn náà pẹ́ ló wá ń fún mi ní short notice. Ó mọ̀ pé irú àwọn notice báyìí máa ń paṣẹ wa lára ni.
Ẹ má bínú, mi ò rò tẹ́lẹ̀ ni, ẹ má bínú.
Ọ̀rọ̀ ẹ má bínú kọ́, ọ̀rọ̀ kírú ẹ má ṣẹlẹ̀ mọ́ ni. Tó bá jẹ́ organisation kan àbí company kan ló ti ń ṣiṣẹ́, ṣó lè fún wọn ní kó wọ́n pàpà mọ́ra kó fẹ́ gba leave báyìí?
Èmi náà mọ̀, but emergency tó jẹ́ náà ni, ẹ má bínú.
No problem. Ẹ jẹ́ kí n mọ̀ tó bá ti ń lọ kí n lè wá nǹkan díẹ̀ fún ìwà ṣáà ṣe ìyá kílé ọmọ káàbọ̀ tó bá dọ̀hùn.
Thank you. Ẹ ṣeun gan ma, thank you.
Alpha, ṣé o dẹ̀ máa wá lè ṣiṣẹ́ lálẹ́ yìí? Ẹ̀ kí n lè forúkọ ẹ sí roster.
Ah.
Tó o máa ṣiṣẹ́.
Ma try because kí n tiẹ̀ lè rí nǹkan mú dání lọ náà. Ma try.
Ahẹ́n, ọmọ ní ẹ̀ jàre, kò sí problem.
Thank you, ma.
All right.
Ẹ ṣeun gan. Thank you.
You are welcome.
Tí orí náà kò fọ́, kí láǹfààní orí tí ò gbé olórí? Kí láǹfààní orí tí ò gbé olórí? Ọlọ́gbọ̀n ta ní tó ń dẹrù bọ́mọ wá.
Hey, Rita, báwo níbi tó lọ lánàá yẹn? Ṣé o padà get bẹ̀? Mary, it was very, very stressful.
Really?
Mo ètè get address. Sórí, mo ò gbàdúrà kí n múru káàdì yẹn mọ́ lọ́wọ́ godmother láíláí.
Why?
Kí ló dé? Ṣórí ẹni tí mo lọ bá, ó tóbi, ó yọkùn, ó ní irun lámpìt, ó tún ní ìsàlẹ̀, ó kò òórùn ni.
Ah. Oh my God. How manage? Báwo ló yẹ cope?
Oh my God. Tí mo bá fi parí ẹ̀ tí mo ń ṣe lélẹ̀. Mo mi gbàdúrà rẹ̀ mọ́ láyé mi, láyé mi ni mo sọ o.
Oh, pẹ̀lẹ́. Irú fa burúkú wo ni?
Mi gbàdúrà kí bá mi mú rẹ̀ mọ́ o.
It's true. Pé kó mọ mi sí now.
Babes, that reminds me o.
What's that?
Ta ló ti gbúròó Bólú nínú yín? 'Cause ó ti máa tó bí oṣù kan tó ti kúrò nínú ilé yìí. Godmother náà dẹ̀ mẹ́nu bọ̀ ọ̀rọ̀ ẹ̀.
Babe, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé godmother care nípa wa ni? She doesn't care about us. All she's after ni kí iṣẹ́ ìṣá máa ti dúró, kó máa lọ smoothly. Ìgbà tá a rí Katrina mọ̀ tó kú, tí Bólú tó rìn lọ tá a rí mọ́nu lé, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣó ó ṣe wò ó bóyá èèyàn kan ó ń yọ sọnù bí ọmọ wọ̀? No! In as much tó bá ṣàṣì ń wọlé tó sì ń gbà láti wà tá a láti ní ọ̀rọ̀ ti mọ̀ kò kàn án. So what are we not talking about?
Ayé ayé.
Akamara.
Ah! Torí Ọlọ́run wá tiẹ̀ sọ pé o ti ní tìtì ẹ nínú tó fẹ́ sọ tẹ́lẹ̀.
Ó parọ́.
Jọ, ṣé wọ́n sọ fún ẹ pé godmother ló pa Katrina? Àbí àwọn ọlọ́pàá ti rìn wọnú compound yìí tó sọ pé Bólú tó sọnù ọwọ́ godmother ló bá ń bẹ̀?
Èmi ò mọ̀ o.
Ẹ́ kì í dẹ̀ ṣe pé bóyá onífẹ̀ẹ́ Bólú náà lọ títí àbí àtijọ́ tó ti kúrò nílé ìjọ́ wo ló pè é rí pé Bólú o, àárí ẹ o, ibo ló wà o?
But you know I'm a busy type.
Kóra lọ jàre, mi ò láìkí ojú ayé ẹ̀ ti máa ń pọ̀ jù.
Cardi B, Cardi B, Cardi B, Mary, ẹ kájá nínú àpótí oyò, ẹ jẹ́ ká wá nǹkan mi sọ.
Let's call it spade a spade.
No, ilẹ̀ ó fẹ́ sọ̀rọ̀.
Ah, ó ti máa tẹnu bọ́lẹ̀ jù, kò dẹ̀ dáa. Tí godmother náà bá wọlé, wọn náà ti godmother.
Mo gbà. Ó parọ́.
Ló máa kọ́kọ́ sá lọ síbẹ̀.
Irọ́ àmọ́ bá ṣe ń ṣàyẹ̀ sí èèyàn nínú ìdílé wa ni.
Ó ti máa tẹ́lẹ̀ àyẹ́ sí èèyàn ní kí ni òun tẹnu bọ́lẹ̀ ni èké lèké ń jẹ́.
Yes, because no ní right láti máa bá mi sọ̀rọ̀ báyìí. Kí ló ṣe é?
Ṣé fẹ́ máa jà ń sìn ni?
Small olóṣó, you want to talk to me?
Ó ní mi ò èmi small olóṣó.
Yes.
Kì í ṣe mi olóṣó.
Ẹ now.
Èmi ló bá kì í ṣẹjú ẹ̀.
Oh.
Kì í ṣẹjú ẹ̀, Rita.
Okay.
Godmother ló fà á.
Oh.
Tó bá yẹ pọ́ tí ń to kìíní ìbọ̀ pẹ̀lú rank ni. Bẹ́ẹ̀ bí òní mi máa bá mi sọ̀rọ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀. Ìjọ́ tó wọnú ilé yìí, polybag ló fi ń kúnlẹ̀ látẹnu géètì wọnú ilé yìí.
Really? Oh. Mo gbọ́ story tiẹ̀ náà, wọ́n lẹ́yìn boot náà díẹ̀ mọ́ wá sínú ilé. Mi ò mọ, má bínú, ìwọ tó máa fi ránṣì wọ̀jọ̀bọ̀ ọ̀run.
Mary, Mary,
Màá fi wọ́ o, màá fi wọ́.
Sorry o.
Yé godmother, ó ti èmi stupid, ṣó ń gbọ́?
O stupid gan o. O stupid gan o. Tó bá rẹ́ mi sọ pé o
ẹ má dé kọ́ bá inú nǹkan tẹ́ ń
Ṣó ń gbọ́?
stupid gan o.
ṣe, ó ti tó, ó ti tó, Mary, ó ti tó,
Ṣó gbọ́?
No
Mo lè
ó ti tó,
foolish now. No foolish.
gbá etí ẹ̀ fún nǹkan tó sọ yẹn.
ó ti tó.
You say what?
Mo lè gbá etí ẹ̀.
You say.
Mo lè gbá etí.
Mommy! Mommy! Phone you ring.
Mother fúnra rẹ̀.
Ẹ káàsán, honourable. Ah, àárọ̀ ni, ó dà, ẹ káàárọ̀. Ó mà wá ga ọ́. Ojú tó rí yín gbò ó. Ẹ́ honourable, tẹ̀dẹ̀ mọ̀ pé ọlá yín ni mo fi ń mílẹ̀. Ẹ dẹ̀ dà mí nù. Ẹ tí ẹ wo sáìdì ọ̀dọ̀ mi. Èyà. Ah, month end. Ha, honourable, mi ì lè wait. Àwọn iṣẹ́ kan wà nílẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ́.
Ẹ báwo dẹ̀ níṣẹ́ mi?
Ẹ aláwọn iṣẹ́ kan wà nílẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ bá.
Ṣé ẹ ti bá mi rí i pé ṣá?
Bólú. Ah, bóyá ẹ understand nǹkan tí mo sọ, honourable. Mo ní àwọn recruits tuntun kan wà nílẹ̀. Ẹ àwọn new recruits mi ni àwọn ọmọ tó set, àwọn ọmọ tó prep, àwọn ọmọ tó fresh, àwọn ọmọ tó frosh. Ẹ nà ẹ jẹ́rìí godmother. Àmì ọ̀hún kan déédéé máa pè mí godmother anyhow. Iṣẹ́ mi ta ni.
No, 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 no.
Eh?
I want that girl.
Bólú. Ẹ mo mọ̀ kúrò ló máa ń service yín bọ̀, bóyá ẹ understand nǹkan tí mo sọ. Mo ní àwọn new recruit ńlẹ̀. Láwọn ọmọ tó set, láwọn ọmọ tó prem, tó fresh, tó ta. Àwọn ọmọ tó fresh, àwọn ọmọ ẹlẹ́jẹ̀ tútù là ń pè wọ́n, àwọn ọmọ àrọ̀ àrọ̀ tó fresh, tó tútù. Bólú.
Ẹ wo godmother, ẹ máa bá mi bẹ̀ o.
Ó dà, kò sí wàhálà. Ẹ mọ̀ pé satisfaction yín gangan ni priority tèmi. Ẹ kò sí problem. Month end àbí? Màá get back sí yín. Màá ṣiṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe fẹ́, má worry. You can always count on me. All right, honourable, màá pè yín padà. Ẹ ṣé gan ni. Ẹ ṣé. Ṣé o mọ̀ pé o gọ̀ọ̀gan ṣá? Ó dẹ̀ bàjẹ́. So phone mi ring níwájú ẹ bí o lè sáré mu wá fún mi ní yàrá, o mọ how important the call is to me. O wá pariwo, "Mẹ́mí, mẹ́mí, fẹ́mi yín ring o." You are very daft.
Mummy, má bínú, mi ò fẹ́ kí game yẹn mú.
Come on, keep quiet there. Get out of my sight. Oníbàjẹ́ òṣì. Ah! Bí ìtọ́nà ibùdó fẹ́ wá yẹn nǹkan lọ́dún 4, mi ò gbọ́dọ̀ kárí ẹ o. Uncarriable cost ni. Bólú ọ̀nà láàrí kó dé. Jẹ́ n try number ẹ̀. Hello, Bólú.
Hello, godmother.
Báwo ni?
Fine, thank you, Erema.
Ó ga lára ẹ gan ni ò, Bólú. Ó tiẹ̀ wá ṣe bí ẹni pé o mọ̀ wá rí mọ́.
Ah, rárá ma o, mo kàn ní pé kí n má disturb yín náà ni.
Ó dà, jẹ́ ká tiẹ̀ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Honourable Adébáyọ̀, wọ́n fẹ́ wálé ní month end. Ó dẹ̀ mọ̀ bí wọ́n ṣe wà important sí wa sí. Ó mọ̀ pé tán bá ti dé bá, inú everybody máa dùn ni. Ìwọ ló dẹ̀ máa ń bá mi service wọn. So mo fẹ́ kó o dé, bóyá tó bá lè dé títí ọ̀la, kó lè wá get ready for his homecoming.
Bẹ́ẹ̀ ni, èmi kàn tiẹ̀ fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́lẹ̀ náà.
Ẹ máa sọ, mò ń gbọ́.
Ẹ kò kì í ṣe báyìí báyìí, màá pè yín padà, nǹkan tó wà important then mi ò lè bá yín sọ sí.
Ah, o ò lè sọ̀rọ̀ ní? Kí ló dé tó ń ráhùn báyìí?
Màá pè yín padà, ṣe gbọ́, màá pè yín.
Má pè mí padà, Bólú, má Bólú. Hello, hello. Ah, ṣọmọ yìí cut kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Máa cut fóònù mi létí láyéláyé, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ó ń ring, Bólú ò gbé fóònù mi. Èmi godmother mò ń pe Bólú, Bólú ò pick call mi. Kò sí wàhálà. Jẹ́ kí n pe honourable. Àwọn nice girls mi wà lẹ̀ honourable náà lè ẹ́. Ah, why must it be Bólú?
Kò sí wá sí lè ṣe bòlò tí ò ní rúgbẹ́ sá. Nẹ́tíwọ̀kì ò dàbí. Ó sì ríǹgì, ò lè gbé mọ́, ọwọ́ ń dùn ọ́. No problem.
Hello, honourable.
Àwa nìyẹn o, ọlá yín náà la kú fi ń mí. Ẹ wo iṣẹ́ yín náà mo kúkú ń ṣe. Adìyẹ mi ń làágùn yí ara ẹ ní òkàn jẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ah, ó tiẹ̀ ní ṣe rí honourable. Ẹ mọ̀ pé mi lè fún yín lófo. You know me now, godmother herself. Ẹ mọ̀ pé iṣẹ́ tó bá dùn tó ta ni mo máa gbé fún yín. Ṣe rí àwọn, bóyá kí n forward àwọn picture àwọn ọmọ tí mò ń sọ yìí sórí fóònù yín. Màá send pictures wọn sórí WhatsApp yín sìn. Àwọn ọmọ tí mò ń sọ, àwọn new recruit mi ní ẹ tí ì meet kankan nu wọn. Ìkan tiẹ̀ wà láàrin wọn tó pupa fò báyìí, ọmọ yẹn ga, ó set. Tẹ́ bá ń gbọ́ shape like Coca-Cola bottle things, ọmọ yẹn náà ń pè bẹ́ẹ̀. Ọmọ yẹn dùn, ó ta, ẹja tútù ní fresh fish. Mo mọ̀ pé máa like ẹ̀ tẹ́ bá rí ẹ. Honourable. Honourable, ṣé ẹ mọ̀ pé satisfaction yín ni priority mi? The reason tó fi ń pè mí ní godmother gangan nìyẹn. Mo gbọ́dọ̀ satisfy yín léyìí tẹ́ ń bọ̀ lé, àfi kí n satisfy yín. Ṣé rí àwọn ọmọ tí mò ń sọ yìí? Ẹ wò, speedometer wọn ò tí ì já. Àwọn ẹlẹ́jẹ̀ tútù, àwọn ẹja àrọ̀ tó tutù, táwọ̀ wọn tutù mìnìmìnì, wọ́n ní shape, wọ́n ní height, wọ́n ní skin, wọ́n fresh, wọ́n fresh, wọ́n prem. Ẹ trust godmother yín ni ẹ, honourable.
It's either Bolu or no deal.
Bólú, honourable, kódà kò sí wàhálà. Ṣé mo pé nǹkan tẹ́ bá ti fẹ́ náà ni mo máa ń bá yín fẹ́? Kò sí wàhálà, máa make ẹ má worry, ẹ̀yẹn ṣáà dé ná, ẹ dé sí mi lọ́rùn kémi gan wá ṣọmọ fún yín correct. Ẹ má worry, ṣẹ gbọ́? Ẹ Bólú máa wà available by the time tẹ́ bá fi máa dé. Ẹ ṣé gan ni, my honourable, honourable mi tó já jù. All right, kẹ́ni lovely day. Ẹ ṣé. Ṣé mo pé mo ti ní problem? Ṣé mo pé mo ti ní problem pẹ̀lú ọmọ Bólú yìí? Ẹ Bólú ni mò ń pè tó ń sọ kátikàti tọrọ ẹ̀ òye rẹ̀ lórí fóònù yìí. Mi ì dẹ̀ gbọ́dọ̀ miss iṣẹ́ yìí. Ẹ̀ẹ̀kan lọ́dún 4 ni mo máa ń jẹṣẹ́ yìí náà. So tẹ́lẹ̀ bá wà bọ́mọ mi lọ́wọ́, kí ni mo fẹ́ fi máa ṣe godmother ń gbòòrò? Jẹ́ n tún try number ẹ̀ torí mi ìmọ̀gbà tí pálapàla ẹ̀ bẹ̀rẹ̀ sí Bólú.
Aba make I start am.
Ilé ayé dúdú ó kún fún ká ènìyàn o. Èdùmàrè má jẹ́ n ṣubú sínú ọ̀fìn ènìyàn o. Orí tí mo wáyé, mo bẹ̀ ọ́ má ṣe gbàgbé o.
Ẹ gbà mí o.
Fún ayọ̀ mi o, má ṣe dàrú mọ́kẹ́ o. Ọlọ́run ò fẹ́ lọ, ènìyàn fódodo. Ọ̀rọ̀ pé mẹ́ta báwo la ṣe ṣèlè ayé iná. Olójú kan fẹ́ lọ síbi ìdíje olójú ńlá.
Godmother, jọ̀ọ́, ẹ dáríjì mi. Ọmọdé òní mẹ́kọ̀ọ́ jẹ́ kó máa ra lọ́wọ́ ìjọba lábẹ́ kí n lọ báyìí, ẹ ṣàánú mi.
Jọ, máma kò bọ̀ ọ́ bọ̀ mi lọ́wọ́ ìwọ ọmọ yìí. Àbí ṣé wọ́n sọ pé mi ni mò ń ṣe ẹ ni?
Rárá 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 ma. Mi mọ̀ pé bọ́kùnrin ṣe burú tó nìyẹn. Mi mọ̀ pé fẹ́ ojú lásán ló ní sí mi. In fact, mo ṣe èyí mi sì ni wípé ó dàbí ẹni pé òun ló plan kidnap tó kidnap mi. And owó tí mo kó lọ bá ṣe ná tó báyìí, ó di nǹkan mímọ́ mi lọ́wọ́ ní ẹjọ́ mọ́, ẹ ṣàánú mi.
Ẹ má bínú, godmother, ẹ jọ̀ọ́ mà. Godmother, in fact, òun náà ti máa ṣiṣẹ́ láṣìṣe báyìí. Kó dé lè dáṣọ́rọ̀ ẹ̀ fi ṣoògùn mọ́ láíláí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bí.
Ẹ wo bí, ẹ má sọ èmi ní ẹnu.
Kí ẹ̀yin tó kù kẹ́ má lọ máa rí disloyalty be virtue ni mò ń fight fún now.
Ìyẹn ò lè ṣẹlẹ̀ láéláé. In fact, àwa gan ti kẹ́kọ̀ọ́ lára gbogbo nǹkan tó ṣe. Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́. Godmother.
Má fọwọ́ kàn mí. Ó dáa, ó dáa, mo ti gbọ́. Mo ti gbọ́. Ẹ kọ́kọ́ mú wọlé lọ.
Ẹ ṣé mà.
Kó lọ tọ́jú ara ẹ̀, yín náà wò bó ṣe rí láti irun orí dé ìkànnà ẹsẹ̀ ẹ̀.
Ẹ ṣé mà.
Lọ take care ara ẹ̀, màá dẹ̀ máa get back sí yín.
Thank you, Jimoh.
This life is a drama.
Ẹ ṣe mà. Tá a bá ń sọ fún wọn tí wọn ló máa ń yé wọn, ó máa dàbí pé yóò fẹ́ kán spread wings kan jáde.
Ẹ̀yin èèyàn mi, ìtàgé láàyè jẹ́. Àdìtú láyé o.
Yes, you look gorgeous.
Thank you, Ma.
Ọlọ́run kan ti sọ pé ìwọ ló máa ṣiṣẹ́ yìí fún mi. Because gbogbo ìgbà tó fi ń ṣoríkórí yẹn, mo ti rò pé it's either kí n cancel deal yẹn or kí n wẹ́lòmíì tó máa ṣe. But ní ìsìn tó dẹ̀ ti wá dé tó jẹ́wọ́ náà ló ń lọ. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bójú mi jẹ́ ń bẹ̀ o. Ó mọ̀ wípé máà ní ẹ̀ẹ̀kan lọ́dún 4 ló máa ń wá sílé. Tó bá dẹ̀ ti wá bẹ́yẹn gbogbo ala máa mọ̀ lára.
Ma.
So jọ̀ọ́.
Godmother, ẹ fọkànbalẹ̀, kò ní sí wàhálà. Mo kàn fẹ́ kí ẹ bá mi sọ fún wọn ni pé kán ṣe mí dáadáa. Kò ń ṣe ti owó because mo mọ̀ pé owó wà nílẹ̀. But àwọn clients wa yìí kọ́ máa rò pé we don't have emotions and bóyá robots kan ni wá or something. We have blood in our veins.
It's okay, it's okay, mo understand ẹ. But honourable tèmi mọ̀ kì í ṣerú èèyàn bẹ́ẹ̀ o. Ìwọ ni kò jọ tó bá ti dọ̀hùn kò fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Yes.
I trust you. All right then, wá tètè máa lọ.
All right.
Kò ní nice time. All right. Ṣe jẹ́jẹ́ o. Hello, honourable. Ọmọ yẹn ti ń bọ̀. Yes. Same one. But ẹ jọ̀ọ́ honourable, ẹ jọ̀ọ́ balance mi, ẹ jọ̀ọ́. Ẹ má fi ra mi láre rárá o, ẹ jọ̀ọ́. All right, I trust you. All right.
Bólú, Bólú, ọmọ mi tó dáa, pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta.
Thank you, ẹ ṣé.
Ẹ bọ̀ wá o, ò béèrè mi ò, kí ló dé?
Àìtètè mo lè ṣẹ́yìn béèrè mi.
Ó dáa, ó dáa pé orí yẹn sọ, má bínú, má béèrè henceforth, má bínú dálẹ̀.
Kò sí wàhálà.
Ṣé o mọ̀ pé mo miss ẹ̀ mọ̀ ṣá?
Well, anyway, èmi náà missing somehow.
Dẹ̀ má kí n parọ́ fún ẹ, Bólú, mo love ẹ.
Iṣẹ́ mú mi ṣeré ni. Because me understand. Nígbà tí mo ṣe ìyàwó lẹ́yìn, máa sọ pé ẹ love me. Kò possible now. Maybe service mi lè love ṣá.
Ah, Bólú, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo love ẹ ni. Sórí kí n ṣe pé mi lè fẹ́ tí màá ṣe tìyàwó mi tí jọ̀gbọ́n ẹ máa pọ̀. And besides, mo lè fẹ́ síbí báyìí kí n máa rí nǹkan dé bá.
Ẹ bá sọ mí dohun à ń dé bá ẹ bá ti lọ, ẹ ti lọ gbé ìwé yẹn wá padà wá sọ́dọ̀ tèmi àbí? Kò possible.
Ah, Bólú, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Sórí jẹ́ n sọ kankan fún ẹ. Ah, má jẹ́ n parọ́ fún ẹ. Sórí gbogbo àwọn ọmọ tí godmother ń kó kiri, ìwọ ló lálùbáríkà jù. Ah, ó wà dedicated to your job. Tó máa fún ẹ ní nǹkan kiri báyìí kò ṣe, wàá ṣe bí kò fẹ́ ṣe mí mọ́ ni.
Ẹ ṣáà máa fi sí mi lórí.
Ah, ah, mi fi sẹ́ lórí o. Dẹ̀ ń jẹ́ kí wọ́n á gbà ẹ́ níyànjú kan. Mi fẹ́ kó o ṣiṣẹ́ ìpẹ́ rárá rárá. Mo fẹ́ kó o settle down, kó o wọ́kùnrin alálùbáríkà tá máa tọ́jú ẹ dáadáa. And once you are married, wọ́n má worry. Gbogbo support báyìí kí n ṣe, máa ṣe fún ẹ. Ìyẹn tó bá tẹ̀ mí lójúmọ́lẹ̀ ni o.
Ó dà pé ẹ ń play on my intelligence àbí ẹ kàn mú mi ṣeré. Ṣé tí ó yẹ kí n sọ nǹkan fún yín? Tí n bá marry léni. Tọ́lọ́run bá ṣe tí n bá padà decide pé mo fẹ́ marry at all. Tí n bá ti marry, ẹ ti parí nìyẹn, ò gbàgbé mi.
Ah, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, ó possible dáadáa. Nǹkan tó burú bá fẹ́ ṣe ni kì í possible.
Chief, ẹ wo.
Bólú, ó possible wo. Ó possible, nǹkan tá a fẹ́ ṣe wo ó ló important.
Ẹ wo, ẹ wo business, let's get to the business of the day.
Oya, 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 darling, oya, oya.
Ilẹ̀ ilé yín, ilé alárọ̀ náà láàbí léèrè. Ẹ bọ́ bá rú ni lójú àbílẹ̀ léèrè. Ní iná mo ti ṣe tuntun ń jèlò, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ilé alárọ̀ yìí náà là á béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ yọ ṣàlàyé fún wa, àmọ́ bó ṣe jẹ́. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà olólóńgbẹ̀dúdà sẹ́dẹ̀pẹ̀nù tí gbé ní mìbí kàlòkàlò. Èmi ni mò ń pè ọkọ dán lóhùn. Èmi pẹ́rẹ́ bí ewé bọ́ bàbá bọ́ jẹ́ sọmọ ẹ̀jì kẹ́ẹ̀kú ẹsẹ̀ gbogbo ń bàtà. Àwọn mọ̀lẹ́bí wọ́n fẹ́ pe èṣù lólè, wọ́n fẹ́ pe fálékè, wọ́n fẹ́ wú ọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́. Wọ́n fẹ́ kó lú ọmọ wù nínú ilé ìyá sì ti fẹ́ wù kọ̀ wá wù. Ológun ọmọ tá a ní ó jáde nínú ilé ìkọ̀ jáde. Mo sì ṣètùtù, mo bí ọ léèrè, mo béèrè lọ́wọ́ ọ̀tún, mo béèrè lọ́wọ́ òsì, ẹni yóò jáde nínú ilé yìí. Kí ló wá dé tá àrò ológun ọmọ? Ilẹ̀ kọ́ wá ṣàlàyé fún wa o, bó bá ṣe rí ni o wí o. Dá lóhùn o, tàti wèrè lóbóyin làkọ̀sìmọ̀gbà lóbílẹ̀. Abiyamọ kan ìgbẹ́kọ̀ ọmọ ẹ̀kọ́ mọ́ tàti wèrè. Ẹ̀ làrọ̀ wá, ilé ọ̀gẹ́rẹ́ aró orífín, aró odò alẹ̀. Àti wáyé ọjọ́ àti wọ̀ oòrùn kùtùkùtù ọba tálọ̀ ọ̀sán gẹ́gẹ́ ọba máa ké òkùnkùn dòru òrìṣà lọ́sẹ̀rẹ̀ mọ̀gbò. Ọba rí ni lójú ilẹ̀ lábí léèrè. Ilẹ̀ ẹlẹ́yìn sọ̀rọ̀ o.
Kí ló wí?
Dá padà.
Lọ́bọ̀.
Dá padà ló wí.
Síbo.
Ológun ọmọ ti wù nú ilé yín tẹ́lẹ̀. Àmọ́ àwọn ọmọ yín ti dá padà sọ́hùn.
Àárí kankan.
Ní kíni? Wọ́n ti ṣẹ́yún. Wọ́n ti ṣẹ́ oyún ológun ọmọ, wọ́n ti ṣẹ́ dànù, ọmọ ti padà síbi tó ti wá. Ṣáájú ilé ọ̀run.
Ọmọ Kìlání ní ọ̀sẹ̀.
Ládùúrú wàhálà tí mo ṣe. Ẹ wo.
Wọ́n dá padà.
Dá padà ní. Ẹ wo àwòrélé o. Wọ́n bá ṣe wù yín ni ẹ mọ̀ ṣe. Wá bo.
Ẹ jẹ́ ẹ̀kọ́ wá ná.
Awo.
Sẹ́ẹ̀rì àwọn ọmọ yín ti bayé jẹ́, wọ́n ti bọ̀ wọ́n ti jẹ́.
Mo kìlọ̀ fún yín o.
Kìlọ̀ fún ta ni?
Mo kìlọ̀ fún yín o.
Pé kí ni?
Ọmọ ní gbogbo àwọn ọmọ wọ́ọ̀lù kọlù tá à ń kówó ẹ mọ̀jà kó ọwọ́ ìkẹsẹ̀rún járe járe bí irun wèrè sórí jò ní ẹ̀ mọ́ náà wá kó náà wá jègbó.
Kí wàá lẹ́bi tèmi.
Ó ṣerun bí irun wèrè ó gbé sórí ẹ pé wá.
Nígbà tá à ń sọ.
Akédèdèrè ènìyàn sá ó fojìjà ara rẹ̀.
Mọ́mí, ẹ mú drink tí mo fún yín. Rama.
Ó ṣe fi rọ mí.
Mọ́mí, èmi àti yín ò ní jà ti tẹ́lẹ̀, kí ló tẹ̀ ń ṣe báyìí sí mi?
Àìbímọ fọ́mọ mi náà ni, àbí kò tó torí, kò tó jà.
Anyway, mo ní kí wá sọ fún yín pé oúnjẹ yín ti jiná ni mà.
Ah, ó ṣe é.
Yes, mọ́mí.
Jọ̀ọ́ bá mi sọ fáwọn ọmọ kan bá mi gbé wá.
Mọ́mí, mọ́mí, ẹ mọ̀ pé à ní ọmọ ọ̀dọ̀ nílé náà.
Ẹ̀hẹ́n, n tí mò ń sọ gan-an nìyẹn. Ṣebí àwọn ẹgbẹ́ tọ̀dọ̀ tiẹ̀, ọmọ ọ̀dọ̀ ló máa ń gbóúnjẹ wá fún ìyá ọkọ wọn, àbí? Bólú, Bólú, ṣọ́ ara ẹ o, fọmọ mi lọ́rùn sílẹ̀ o.
Mọ́mí.
Ah ah, jọ̀ọ́ ṣé mo kó báyọ̀ ni? Mi ò kó báyìí kankan o, mo fọlọ́ ń bẹ̀ ẹ́ o, fọmọ mi lọ́rùn sílẹ̀ o, má bàyè mi jẹ́ o.
Mọ́mí, mọ́mí, ẹ ní sùúrù, Ọlọ́run ọba ló ń ṣọmọ náà. Ọlọ́run ṣe.
Èmi náà mọ̀ pé Ọlọ́run ló ń ṣe ọmọ náà ni, ń gbọ́ Ọlọ́run sì wá kọ̀ tí ò ṣe ọmọ fún wọn kọ́. Ah ah, ṣé bí wàá sì fọmọ mi láyè kó fẹ́ni tó máa bímọ fún, kí ló ṣẹlẹ̀ gan?
Mọ́mí, mo ti sọ fọ́kọ mi náà tẹ́lẹ̀. Kí gbogbo nǹkan tẹ́ bá bá sọ kó gbọ́ sí yín lẹ́nu. Mi fẹ́ wàhálà. Ó dáa, ẹ jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀. Ẹ jẹ́ ló bá yín gbóúnjẹ yín wá.
Ìwọ ṣáà máa wọ̀ọ́rì, mi ò máa jẹun. Ńgbẹ́ ń tèmi wá wá tó bá dé, tí mo bá bá sọ ọ̀rọ̀ ẹnu mi tó bá gbọ́ sí mi lẹ́nu, màá wá jẹun gbà yẹn. Bó ṣe ń wò mí, èmi ò ń ṣe ti fún lọ́rùn o. Rárá, ó ṣe gan-an ni.
Darling, báwo wá ni? Ṣé wọ́n ti jẹun?
Wọ́n jẹun.
Ó dẹ̀bi wọn kí wọ́n jẹun tọpátọpá.
Ṣé gbogbo nǹkan tó sọ pé kí n ṣe ni mo ṣe. Kódà tí n bá sọ fún ẹ pé látìgbà tí mo ti lọ orí ìkúnlẹ̀ ni mo tí mo gbóúnjẹ màmá dání báyìí pé ó yá, ẹ máa jẹ lọ́wọ́ mi.
Wọ́n fárígá wọn láwọn ò jẹ ni.
Ṣé mo pé látàárọ̀ tán ti dé? Kò sí nǹkan tí mo gbé fún mọ́mi, wọ́n kọ̀ jálẹ̀ wọn náà ò jẹ. Even drink tí mo gbé fún wọn yìí wà ń bẹ̀rẹ̀ sí i. Bóyá kí n tún lọ bá wọn, kí n lọ bẹ̀ wọ́n, bóyá wọ́n máa gbọ́.
Ọmọ pé aláriwo ni mọ̀mísí mi, mo mọ̀ wọn dáadáa. Mi ò fẹ́ kó pariwo lẹ̀ lórí. Ṣùgbọ́n, so má worry. And actually ìgbà tí mo débẹ̀, mo rí tó ń jẹ dòdò kiri kan àtàwọn snacks tó gbé wá àti soft drinks.
Dòdò Ìkirè. But why tí mọ́mì fi ń ṣe báyìí náà? Wọ́n ń bọ̀ nílé mi, wọ́n gbé nǹkan tó máa jẹ dání. Ṣé sọ pé a lè fún wọn lóúnjẹ ni? Eh?
Darling, I know very well she's just trying to get back at us. Because wọ́n sọ fún mi, wọ́n ní pẹ́pẹ́ sí o, ìgbà táwọn ń bọ̀, àwọn ra àwọn dòdò kiri yẹn fáwọn ọmọ. Àwọn ọmọ wo ló fi sílẹ̀ ń bí báyìí? Tó láwọn ra dòdò kiri wá fún.
You know what? I'm just sick and tired. Darling,
Yeah, I'm listening.
bóyá kò ṣe nǹkan tí mọ́mì fẹ́.
Kí ni ẹ?
Get a new wife. Fẹ́ ẹlòmíì. Maybe she'll be happy.
Are you okay at all? Ṣé òun gbọ́rọ̀ tó ń jáde láti ìgboro ẹnu ẹ̀ ṣá? Kí n fẹ́ yàwó mi. So wọ́ lọ́kàn ara ẹ̀ tí ẹ̀ ń sìn, o believe pé tí n bá fẹ́ lòmíì tó dẹ̀ wọnú lé, you believe our relationship will be like the same thing?
But that's what your mother wants.
Really? That's what my mother wants. Kò ń ṣe nǹkan tẹ̀mí fẹ́ náà. And kí ló fún ẹ l'assurance pé tí n bá fẹ́ lòmíì tó tiẹ̀ ń sọ yẹn náà, ẹni ẹ̀ máa bímọ? Ṣé ẹni tó ń bọ̀ yẹn àbí màmá jẹ́ Ọlọ́run fúnra wọn ni?
I just want her to be happy.
Ìyá mi ni, òun ló bí mi. I know how to handle her. Ìwọ kan calm down. Mo gbàdúrà lágbára Ọlọ́run, wàá fi ní ṣoyún, wàá dẹ̀ fi yẹn, wàá fi gbọ́mọ pọ̀. Huh?
Just tired.
It's okay.
Fẹ́ lọ sí ní orí tí ògo ọlọ́gbọ̀n ta ní tó ń dẹrù bọ́mọ wá. Ẹja polongo ọ̀hún o, ká lè jọ rí mú mi.
Olódà.
Godmother.
Irú question wo nìyẹn? Èwo lámọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé o máa lóò mọ ohun tó ń ṣe mí ni? O ò mọ ohun tí mo fẹ́, ó kàn ń ṣe tinú ẹ̀ ni. Ìwọ ló kúkú rókó lóko okun tó gbìn pa sí. Àmọ́ o, ó kàn ń dùn mí ni. Àwọn ọmọ tó jẹ́ pé gbogbo ilé ọmọ wọn ló ti bàjẹ́.
Màámi, ẹ bẹ̀rù Ọlọ́run. Báwo lẹ ṣe máa fíò tó bá sọ orúkọ báyìí sọmọ yìí?
Ìwọ ọmọkùnrin yìí, ó dẹ̀ ń wá wàhálà mi o. Nígbà tó o fẹ́ fẹ́yàwó ń bí, a sọ fún ẹ pé jẹ́ kó fẹ́ ọmọ tá a ti ṣèjìnà fún ẹ. O ní rárá, ó ní ẹwà ló fẹ́, ó ní ẹni tó lajú ló fẹ́. Ẹ ibi tó lajú gbé ẹ dé, òun náà ló rí yìí.
Màámi, ṣé máa ní sùúrù?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé máa gbọ́ tèmi?
Irú sùúrù wo nìyẹn?
Màámi, ṣọmọ yìí ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni. Mo sọ fún yín pé ọmọ gidi lọmọ ẹ tí ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Èmi àtọmọ tẹ̀ ń sọ yìí á ti carry out series of tests. Àwọn doctor sọ pé ó wà okay, so medically ó sì máa.
Ìmùlẹ̀ ní ọ̀rọ̀ wa o.
Nígbà tí mo single, ẹ fẹ́ mi, ẹ gbé mi sílé. Mo tún wá rọ́kọ mi ríyàn gbé mi sílé, ẹ tún sọ pé ẹ fẹ́ máa date mi lẹ́gbẹ̀ẹ́ kan, kò possible now. Ah.
Bólú, ṣé o ti wá ń bínú nìyẹn? Ó dà, má bínú, má bínú, má bínú.
Mi ò bínú o, ẹ̀yin ní kẹ́ gbọ́ mi yé, ẹ jọ̀ọ́.
Ó dà, ó dà. Tó bá yẹ pé bí o ṣe fẹ́ nìyẹn, it's alright. But anytime tó bá fẹ́ rí mi ṣá, you have my number, okay?
Ó dàbí pé ẹ̀wọ̀n tí sàn kan tí mo sọ. Mo ní kẹ́ má pè mí mọ́, ilé ọkọ ni mo wà. Ṣé fẹ́ lé mi kúrò nílé ọkọ ni, honourable? Ah, please, ẹ jọ̀ọ́. Ó dàbọ̀, máa bá yín sọ̀rọ̀ some other time.
Hello, Bólú. Sórí tí hello? Bólú, hello? Ọmọ ìjagun mọ́ mi létí ní ṣá. Ah. Bólú. Kí ló tó ọmọ yìí ṣe báyìí? Àbí ń tún pé ní.
Ìyàwó, ẹ kú ìjókòó.
Ẹ ṣé wọn pa.
Ẹ̀yin ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi lórí tẹ́ ẹ fi tó mi létí. Ẹ pé ó ti tó bí ọdún 6 sẹ́yìn tẹ́ ẹ ti wà nílé ọkọ. Ẹ lóyún àárọ̀ dalẹ́ rí, ẹ gbọ́ pa, ẹ gbọ́ po.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Ẹ dákun, bẹ́ẹ̀ bá lè rántí ní bí ọdún díẹ̀ sẹ́yìn, ẹ ní oyún kan nípasẹ̀ ẹ̀gbin.
Nípasẹ̀ ìwọ̀sí, ṣùgbọ́n ẹ ṣe oyún ọ̀hún, kí ló dé?
Àfà, ẹ kúkú já náà. Lóòótọ́ ni mo lóyún nípasẹ̀ ẹ̀gbin. Àmọ́ mi ò ṣe oyún ọ̀hún. Ṣé ẹ rí ẹni tí mo lóyún yìí fún gan, èmi pẹ̀lú ẹ̀ jọ gbé nílé bíi tọkọtaya.
Kí ló wá boyún jẹ́?
Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa ni. Ṣé bí mo ń lọ lọ́nà làwọn kan náà kidnap mi, náà fi tipátipá fún mi ní abẹ́rẹ́ tí oyún fi bàjẹ́ lára mi.
Ah, Allah Akbar. Ẹ ṣe rí bẹ́ẹ̀ mi ò bá ní tàn yín nígbà tá a ṣe stiara. Ọlọ́run bá wa sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kó yé mi wípé oyún tá a ló bàjẹ́ yìí, òun ló ṣokùnfà ìrọ́mọbí yín. Torí bí ìgbà tẹ́ bá pa odidi ìdílé kan run ni. Ọmọ ológo lọmọ òun tọ́pọ̀lọpọ̀ yẹn sì ń retí ògo.
Orí tí mo mú wáyé, mo bẹ̀ ọ́ má ṣe gbà Bọ́dé o. Kórísun ayọ̀ mi o, má ṣe dàrú mọ́kẹ́ o.
Ayé dùn jẹ jù yà lọ.
Ẹ jọ̀ọ́, kí ni mò ń ṣe ń bí?
Ah, o ti jí. Níbo?
Níbo ni mo wà yìí? A ní kí ni mo wá ṣe ń bí?
Ah, so ilé ló wà, ọ̀dọ̀ mi ló wà, ilé mi ni.
Ṣé mo sọ fún yín pé kẹ́ gbé mi lọ sílẹ̀ mi ni?
Ilé náà nílé mi, ìhín ilé, ọ̀hún ilé, kí èèyàn sáà tí wọ́n sùn ta ni mo ṣe wò pé kí n máa gbé ọ̀bọ̀ lọ́dọ̀ mi. Ah,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lóru kò yé mi.
lóru, ah, dáadáa ló ṣẹlẹ̀ o, oríire ló ṣẹlẹ̀ o. Òun ló call for celebration.
Ṣé torí pé mo mu ọtí kékeré, mo wà tipsy lẹ ṣe gbé mi wá sọ́dọ̀ yín?
Kíni? Típù ni kíni? Ó bomi sórí tààrà ni, ó wẹ̀nú mi ọ̀sùn ni. Sówò rántí gbogbo ohun tí wọ́n ń ṣe ni.
Kí ni mo ṣe?
Ọlọ́rọ̀ àbètí dídì, ó sì èrè gan ni o.
Èmi.
Ní ìgbà tó gbá máikrófóònù mi mú, ìmọ̀ ẹgbọ́n nkọrin.
Yé.
Òbésè ló kọ́kọ́ fi ń kọ tó ń ṣe gbùrùgbùrù, ó ti fi gbogbo eyín bó.
Yé!
Àló fi gbogbo eyín bó gbogbo orí máìkì mi. Bó ṣe fi tó ń ta mí yé, bó ṣe fi bẹ̀rẹ̀ sí ní kọrin, ó kọ́kọ́ kó Òbésèré fúngbà kan lá, òun fò ló ń jọ́ǹpù lórí stéèjì, ó bá tún yá sí pàṣọ.
Èmi!
Ibi tó ti wá ba gbogbo ọ̀rọ̀ jẹ́ ni pé wáyà sáyẹ̀ndé, eré kulẹ̀ kulẹ̀ bólúkulẹ̀ bólúkulẹ̀, ó kọrin débi pé èmi kò mi get mi gé èèyàn tílẹ̀ fi mọ́.
Ah!
Kí ni bàbá kúkúrú ṣó mọ ìtàkùn lọ́gìrì pàwọlẹ̀ bíi kíní pẹ́pẹ́yẹ nígbà tó wá yarí tán, èmi ò mọ̀ pé ó ṣe èrè, ó stubborn. Èmi ti rò pé ojú tèmi máa fi wò lójú aṣọ kí n ṣe gàràgàràgàràgàrà nítorí ṣeun. Àṣé téèyàn bá fi kíní máìkì kọrin, àṣé èèyàn máa kọ́kọ́ wọnú ayé mi lọ.
Yé!
Ah, ó gbádùn o.
Mo dáràn, ayé mi tèmi bá mi.
Kíni nígbà àtijọ́ wà lẹ́rẹ̀ẹ́, ah, ò ń kọ fújì
Ẹ jọ̀ọ́. Ẹ bá mi ní kọ̀pọ̀.
bí olórí ibú.
Yé!
Ṣó mọ̀ ni? Ṣó mọ̀ ni?
Ẹ jọ̀ọ́. Ṣé tà sí ni àbí bẹ́ẹ̀? Kí lè ṣe?
Òfẹ́ ló mọ̀. Ṣó mọ̀ bí ẹ̀fọn bá fọ̀nkún báyìí, yóò kún bí kí yóò mọ̀ jẹ wọlé tó ẹ̀tù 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 ẹni.
Yé!
Mo tún yànnàyànnà ni o.
Ah!
Ìmọ̀ pé kún pọ̀ àbí bí ẹni tó ti lọ àràbá láti fi 37 days.
Kò dẹ̀ ní dá fún yín. Ayé yín máa bàjẹ́, máa bàjẹ́ ní oko kó kí mú bàtà kí tẹ́ mọ́ kí tẹ́ mọ́ lójú olórí burúkú àgbàyàn bó ṣe rí dàda ń dídí kò ní dá fún ẹ.
Àǹtí ń ṣe èrè, ṣé wọn ò mọ táwọn ṣe ni? Bẹ́ẹ̀ ṣe ṣe, oh my God, oh hey, oh sit, lẹ mú líkìlíkì, lẹ fi ńlá líkìlíkì, lẹ ń pọ́n gíla. Ẹ ń ṣe èrè ni. Tèmi náà sì ti jèmi náà ti wà lẹ́gùn. Lẹ́sìn, oh my God, oh sit, oh call me baby, call me. Bẹ́ẹ̀ ṣe ń wà lókè lẹ́ ń wà sálẹ̀. Ẹ ń ṣe èrè ńgbà náà. Èyí tó èmi fẹ́ ṣoore nu. Ah, ẹ lọ. Ó sì wà lórí ìjókòó. Èmi rò pé ó ti kẹ́rù jáde kí n tó dé ni. Kí ló dúró dé? Tó yẹ kémi sì wọlé ní àyìn kí n sì bá ọ́nú ilé. Olòṣè náà bì. Ìwọ ọmọ náà ni mọ́mọ́ sòkì gbẹ́. Èmi tí wàá ṣe pé mo ti ẹ̀yà wèrè gẹ̀mí tí mo rí ọ lórí ìgboro tó yẹ kí n mọ tí mò ń ṣe. Ìyá mi, ẹ tiẹ̀ mọ̀jẹ̀ làágùn jìnnà, ẹ palẹ̀ rù mọ́. Ẹ mọ́ wa lọ, ẹ palẹ̀ rù mọ́.
Èmi ò níbi tẹ́mi fẹ́ lọ.
Mi ò gbọ́ Yorùbá.
Mi ì lọ síbi kankan.
Ẹ mọ̀ sí èrè mọ́ tilẹ̀ o. Ṣe mọ̀ pé látijọ́ ìta àtijọ́ wà, mò ń fọpọlọ tò, mo fi ń ba yín tò. Nísìnyí gbogbo nǹkan tó jọ da èmi àti yín pọ̀, Ọlọ́run ti ṣe, gbogbo ẹ̀ ti jò. Bó sì ṣe jò, ẹ̀yin náà mọ̀ pẹ̀ kẹ́ tó wá páàkì lóòdù.
Mi ì lọ.
Lílọ ló lọ bóòlù bèbí o, I'm tired of your life.
Olórí burúkú tí ń jẹ́ bòlúwa. Ẹ wo mọ̀jà má wo sórí láti àárọ̀ bí mo ṣe wà mo ti ń bẹ lọ́nkọ́ lọ́mọdé ń pààyàn. Mo wà já dààmú ara wa ju pé gbé báàgì ẹ̀ kó páàkì lódù kó sí ẹ̀ kú ni.
Mo níbi tí mò ń lọ o. Ah, ń lọ síbi kankan.
Come again.
Mo sọ pé mi ò níbi tí mò ń lọ.
Ìgbọ́ Yorùbá.
Ó ti tó ti ń dùn.
Àmọ́ sí èrè mọ́ tilẹ̀ o. So mọ̀ pé mo ti sọ ń bẹ̀rẹ̀. Sórí téèyàn bá fẹ́ fọwọ́ rẹ̀ fa tó dáa, ọwọ́ rẹ̀ ni ó fi fà á. Tó bá sì fẹ́ fi fà kejì náà, ọwọ́ rẹ̀ ni ó fi fà á. Lọ bèrè mi jọra lójú ni ní bádíà. Mo ti pẹ́ ń bẹ̀ tí mo ti bá àwọn ọmọ amúgbórin o. Má yẹ kí n ṣe wèrè fún ọ o.
Kí ló ń ṣe ẹ́ ná? Kí ló gbé tó ń gbin? Ta ni ẹ́? Kí ló já mọ́? Wọ́n rọ́jú jẹ́ ẹ̀kọ́ ọ̀gbọ̀n ọ̀bùn tó ń dẹ̀kọ̀ kéré. Ìwọ tí wàá ṣe wípé ohun tó ń gọni ló ń gọni. Ìwọ nígboro, ìwọ adúró pẹ̀lú mi. Wọ́n wẹ́ni wọ́n lẹ̀ kó wẹ́ni ọkọ̀ náà kó wò mí kó wó rẹ̀. Mo wá manage ó bá fi sọ̀rọ̀ òṣì. To hell with you. Rí ẹ dàrú.
Ẹ má bínú. Ẹ má bínú, mo bẹ́ẹ̀ ni. Àfi bí ìgbà tí bá kà kó sọ́wọ́ báyà, mo bẹ́ẹ̀ ni. Ẹ má bínú wo ìdọ̀bálẹ̀ mi.
Ìjọ ló wáyé ẹ̀ wá rò.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ní sí èrè bí ẹni yẹ́ ẹ jóná kẹyìn. Ẹ sì ní dààmú, ẹ mọ̀ kó sì lọ. Mo bẹ̀ yín ni. Torí lásìkò tí mo wà mi ò gbọ́dọ̀ bínú. Tí n bá bínú gbogbo ohun tó dáa ó bàjẹ́.
Ó lè ṣe nǹkan kan. Bí mo bá lọ, kí ló fẹ́ ṣe?
Wàláhì nǹkan tó dáa ó bàjẹ́.
Kí ló fẹ́ ṣe?
Òkè tẹ́ni kí n wò kí n wẹnu ọgọ́rùn-ún á tu gbogbo ẹ̀yán náà, gbogbo nǹkan tó dáa ó bàjẹ́.
Èmi.
Mo fi kàábà búra.
Èmi.
Ẹ má ṣe orí burúkú o. Ẹ jọ̀ọ́ tẹ́ni ẹ tún wò dọ̀bálẹ̀ mi lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́.
Ah, kò kí ń ṣe ẹjọ́ ẹ. Kò kí ń ṣe ẹjọ́ ẹ. Get lost. Kò kó ṣì kúrò lọ́nà fún mi. Owó ẹ̀rọ kúrò náà go. Máa lọ. Máa lọ, kò sí nǹkan tó ṣe láyé mi náà. Nǹkan tí mo ní pé náà, Ọlọ́run padà bá jẹ́ ẹni Ọlọ́run sọ pé kò sí. Kò sí nǹkan tó máa pẹ̀lú ẹ̀.
Olórí burúkú fún find out way. Ó ti sí èrè fún find out olórí burúkú tí mo kọ́kọ́ rí níjọ́ àkọ́kọ́, ó ti sórí burúkú. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Má jà pàdé mọ́, tá bá pàdé ó lè di wèrè, ó lè di gòbe. Tí wàá ìkórè tèmi gan ti dàrú. Mo ti ya wèrè mọ́ tilẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sì mọ̀ mú àwọn big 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 person, wọ́n mọ̀ ṣe wọ́n yánnayànna. Ìwọ náà fẹ́ ṣe mí yánnayànna, Ọlọ́run nígbà fún un.
Bàbá, ṣé bí olórí burúkú ẹni tí mo lóyún fún ni? Mo ṣúọ̀ wípé òun ló ní kí wọ́n lọ gbé mi kó fún mi lábẹ́rẹ́ kó yẹn fi kúrò lára mi.
Ẹ máa tọrọ astagfirullah. Ẹni tẹ́ ń dákọ yìí kò mọ̀ nípa bóyún ṣe bàjẹ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba onísábàbí lọ́ba Ọlọ́run. Ọlọ́run má fi wá sí sábàbí aburú. Irọ́ tí ó sì jọ wá, Ọlọ́run má jẹ́ pa má wa.
Àfọ àtàwá ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mi tó ṣe léyìí fún mi.
Allahu Akbar. Ṣe rí, Ọlọ́run ọba kì í ṣe ọba onídán. Àwa àfáà náà àì sì í ṣe onídán. Hídínà siratal mustaqim, ọba finimọ̀nà lọ́ba Ọlọ́run. Kò sí agbára kan tí ẹ̀dá lè sà tí ò bá ní orúkọ Ọlọ́run ọba Allah nínú, ó ń tanra rẹ̀ ni. Ọlọ́run ọba náà làá bá sọ̀rọ̀ tí ó fi ibi tá à ń lọ hàn wá. Torí pé a ní láti kún fún àdúrà gidigidi lórí ogun àìrọ́mọbí yín. Torí ọmọ tóyún rẹ̀ bàjẹ́ yìí ló dènà àìrọ́mọbí yín. Bẹ́ẹ̀.
Ó ṣe ọkọ mi olówó orí mi. Mo gbà ládùúrà wípé ò ní ṣe lásán agbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kó dúró. We are all praying to God. Ẹ̀yin kọ́ lóun bá wa kó bá wa gbà kọ́ lóun jẹ́ kóyún yìí dúró lágbára Ọlọ́run.
Ó máa dùn.
Kó má ṣe lásán. That's my prayer.
Pẹ̀lẹ́, a kì í dúpẹ́ ara ẹni. Àbí kí wọ́n ṣe ẹ̀kan sí.
Ẹ̀kọ́, I'm tired.
Ok, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti mọ̀ yẹn, máa ṣe ẹ̀kan sí.
Ah, baby, baby, stop. Mo ní choice.
Ẹ ò ní fẹ́, a máa ní interest.
Oh.
Gbé ni àbí ò lọ? Káyọ̀dé.
Màámi, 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 ṣé wọn pẹ́ yìí lè fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣá?
Bíbí ti bá wo, báwo mo ṣe fà á? Ara ọmọ ọmọ ta. À ń gbà tẹ má rí láti bí ọdún 6 tí ò sọmọ. Àbí ọmọ olówó ló máa ṣe tí ò ní tara ọmọ.
Mo ti gbọ́ yín. Ẹ ṣáà lè ti tara ń sìn. Ọmọ ọlọ́mọ ti fi lélẹ̀ fún yín. Àbí? Èmi ti pe àwọn òbí ẹ̀. Mo ti pa àwọn family ẹ̀, wọ́n láwọn ò rí. Mo ti dé police station, wọ́n láwọn ò tí rí. Mo ti pa àwọn road safety àti fire service. Mo ṣì ń expect reply látọ̀dọ̀ àwọn yẹn. Ṣé ti wá rí i pé ọ̀rọ̀ yín ó ṣiṣẹ́ rere báyìí? Ṣé mọ̀?
Má bínú ọkọ mi, ara ọmọ mo ta.
Lọ́kàn tí yín fúnra yẹn mọ̀ pé tí ash mọ̀ yẹn jù. Mo máa ń sọ fún yín pé times without number pé tó bá jẹ́ ilẹ̀ bí ọmọ yẹn, ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún yẹn, ṣé máa lè gbàdúrà kó máa ṣe fọmọ yẹn? Ká wá wò lọ ká wò bọ̀. Lọ́kàn ara yẹn fúnra yín mọ̀ pọ̀ mọ́ tá à ń sọ yìí. Kò kí ń kó yan yín kéré. Tó bá bu ọkà yín báyìí, ó máa ń fi ewé bò ní. Ẹ mọ̀ lọ́kàn ara yín pé ó nífẹ̀ẹ́ yín.
Èmi náà wá nífẹ̀ẹ́ ọmọ yìí. Kì í ṣe pé mo hate ẹ.
Mo ti bọ̀ yín.
Mo kàn ń gbìyànjú láti ẹ̀ ti tara ọmọ kí n jẹ́ kóun náà lè tara ni. Jọ̀ọ́ torí Ọlọ́run bá mi wọ́ ọmọ yìí o, kí n tiẹ̀ bẹ́ẹ̀.
Kí n bá yín wà, kẹ́ ẹ bẹ̀ ìgbà tẹ́ lé lọ, èmi ò rí o. Ẹ dẹ̀ wá gbọ́, màmí. Ẹ dẹ̀ mọ̀ mí o. Ẹ mọ̀ pé mo bá gidi ńlé ni, ẹ̀yin náà mo fi jọ. Ṣé rí tí ọmọ yẹn ò bá fi ẹsẹ̀ méjèèjì rìn wọnú ilé àbí tí mi ò wá ọmọ yẹn rí, àfàìmọ̀ kémi kan má fi ìlú ilẹ̀ fún yín o.
Ẹ́ Ah, má ṣe yẹn o, má ṣe yẹn o, má kàn mí lẹ́yìn ọ̀kan o.
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ o, jọ̀ọ́ torí tọlọ́hun, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, wá gbọ́ o. Àti wá jọ tí ẹsẹ̀ bọ́nú ṣòkòtò kan náà báyìí. Gbogbo ibi tí ẹsẹ̀ ìbá lè dé lèmi gan máa rìn dé. Ìbàjẹ́lé aláfa, ìbàjẹ́lé babaláwo, ìbàjẹ́lé aládùúrà, wo àjọ ń lọ ni. A máa wá kan o, a máa wá rí. Jọ̀ọ́ torí Ọlọ́run ṣàánú mi, má kàn mí lẹ́yìn ọ̀kan. A máa rí o, a máa rí.
Oh, oh. Orí mi gbà mí o. Orí mi gbà mí o. Máa jẹ́rìn lọ́jọ́ ìbí ń pọ̀nà. Akíkanjú obìnrin o. Jẹ́nìjẹ́nì ní gbogbo lẹ́kí. Ẹni máa ò tó. Ẹni máa bó lò kó. Ẹni kò bó lò mọ́ rárá. Orí mi máa jẹ́rìn lọ́jọ́ ìbí ń pọ̀nà.
Ẹ Anita ló ń sọ̀rọ̀. Ẹ wo mi sí ní mood fún gbogbo orú nǹkan báyìí. Kí lẹ fẹ́ gangan? Hello?
Ẹ̀yin kò ní ẹni ó wà urgent.
Ẹ jẹ́ ń pè yín padà, ẹ jọ̀ọ́. Ta ni?
Ẹ̀yin gan ni kò ní àwọn tó bá ń sọ̀rọ̀ nílé wà urgent.
Hello? Èmi náà ni Ìyàndé ló ń sọ̀rọ̀. Ẹ mo wà nílé. Ẹ́ Ṣọlá pé kú.
Ṣọlá pé o.
Níbo? Níbo? Mò ń bọ̀. Yẹ́ iná jó mi. Bámi mú kọ́kọ́rọ́ mọ́tò. Bámi gbé báàgì mi.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ rà mà, ẹ à ní fìrú ẹ̀sùn fúnra wa. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ má bínú mà. Ní spot tí kíní incident yẹn ti ṣẹlẹ̀, a rí kíní yìí níbẹ̀ tí suspect yẹn fi sílẹ̀ mẹ́.
Godmother.
Ṣé mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni?
Èmi gangan ni godmother.
Ẹ̀yin gangan ni godmother.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé ìgbà tí wọ́n fi joyè godmother yẹn, ṣé ẹ̀yin àtàwọn kan nínú ẹgbẹ́ yín yẹn àbí èèyàn kan wà ńbẹ̀ tí wọ́n heavy yín ní táìmì yẹn tẹ́ fẹ́ joyè yẹn?
Mm-mm. Kò sẹ́ni kankan tó fi èmi jẹ́ oyè godmother o. Oyè àmútọ̀run wa ni Ọlọ́run fúnra rẹ̀ ló fi mí jẹ́ godmother.
Ah, Ọlọ́run. Ẹ madam, báwo wá ní káàdì ṣe data?
Ṣé rí ní ìgbà kan tó ti pẹ́, ó ti pẹ́, ó ti ṣe díẹ̀ báyìí o. Mo máa ń connect àwọn ọmọge mọ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú. Àwọn bíi honourables, senators, àwọn chiefs, àwọn ọlọ́lá tán lórúkọ. Káàdì dẹ̀ ni mo máa ń mú fún wọn tán bá ti fẹ́ lọ meet wọn. Ṣùgbọ́n àwọn ọmọ mi ni wọ́n pè mí tí wọ́n ní ṣé mọ̀ pé téèyàn bá ń dàgbà èèyàn máa ń yógun jà ní pé iṣẹ́ yìí ò befit mi mọ́. Bí mo ṣe jáwọ́ ńbẹ̀ tí mi ò ṣe mọ́ nìyẹn.
Okay, yeah, go, go.
Ah, ma, ṣé recently lára àwọn ọmọ yín yẹn tẹ máa ń fún ní káàdì, ṣé kò ṣe pé ẹ ní aáwọ̀ kan àbí gbọ́nmi sí omi ò tó fàǹfà kan láàárín ẹ̀yin àtàwọn ọmọ yín yẹn?
Rárá o, bẹ́ẹ̀ ṣe ń wò mí èèyàn jẹ́jẹ́ ni mí. Mi ì dẹ̀ kí ń kọjá àyè ara mi. Ṣé rí gbogbo ohun tọ́wọ́ mi ò bá ti tó báyìí, èmi ò kí ń fi gọ̀ǹgọ̀ fà á.
Ẹ ṣeun gan, madam. Ẹ pẹ̀lẹ́, ẹ kú time yín pẹ̀lú wa. Ẹ ṣe rí báwa bá ṣe ń bá investigation wa lọ, ó possible ká tó náwọn question kankan láti bí a máa ní láti padà wá. Ẹ má bínú mọ́, ẹ pẹ̀lẹ́ mọ́, àní rírú ẹ̀ mọ́ ma.
Ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o, ṣé mo dúpẹ́.
Ẹ ṣeun.
Hello.
Yeah, who is there? Ah, Bolu.
Hello, Chief.
Bolu, Bolu. So ojú tún lè túra rí. All right, please sit.
Ẹ wo, ọ̀pọ̀ ṣọ̀rọ̀ ìjókòó ni mo bá wá báyìí. Chief, mo need the financial help yín ni. Mo fẹ́ ṣe project.
Ọ̀dà, nǹkan tó wá fẹ́ sọ mò ń gbọ́.
Mo fẹ́ ṣe project kan ni mo dẹ̀ need help yín financially.
Bolu. Ìwọ náà mọ̀ pé owó kì í ṣe problem mi. Àmọ́ jẹ́ kí n rán ẹ létí pé gbà fún múrí ni gbà fún bàdà o. Wo post tó wà ń bẹ̀ yẹn. Owó ló kúnnú ẹ̀. Ó dẹ̀ dá mi lójú wípé problem tó bá wá sí ìbàyìí, owó tó wà ní pọ́ọ̀sì yẹn á take care, á tún ṣẹ́kù.
Chief, tẹ́ bá ṣe mí lóore, tẹ́ ṣàánú mi fún owó yìí, má mọ̀ lóore. Nǹkan tẹ́ ń béèrè yìí kò ń ṣe new thing láàárín pẹ̀lú nǹkan tá a ti ń ṣe tẹ́lẹ̀ ni, and that shouldn't be a problem. Yeah, ẹ jọ̀ọ́, I'm not in the mood for gbé tẹ́ ń sọ yẹn kan help me, I need money.
Bólú,
Chief.
ìwọ ò sí ní mood. Àmọ́ wà ní mood láti gba owó. Ẹ look here. Ẹ̀yin ọmọ street yìí, kí lẹ máa fi wá pè náà? Oh, ẹ máa fi pé ẹ smart àbí? Ẹ máa rò pé àwọn ò mọ nǹkan tá à ń ṣe. Oh, you are getting it all wrong. Bẹ́ẹ̀ náà ni mo pè é lórí fóònù. Ìwọ ń sọ fún mi pé ìwọ ti marry, o ò lè rí mi mọ́. Ok, wọ́n ìtọ́ pé mi ni wàá bá ń sìn pé o ní problem owó. Ọkọ tó ń sọ fún mi nígbà yẹn, why tó lọ bá kó solve problem yìí fún ẹ?
Ẹ chief, ẹ jọ, tẹ́ ẹ bá lè ẹ̀kún mi, ẹ sọ fún mi, wọ́n ní tọkọ mi tẹ́ ń gbé nínú ọ̀rọ̀ wa, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ sọ wípé ẹ náwó ọmọ adé, get out, I'll get lost. Ah, torí pé mo ní ìdí ẹ̀kún yín, ẹ jẹ́ wá sọ̀rọ̀ òṣì sí mi. Ah, ẹ jẹ́ ẹ̀dọ́wọ́ yín mú tó ayé pè yẹn ni. Ẹ jọ.
Ẹ wọ́n wá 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 bẹ̀bẹ̀. Ibo ló kún lọ? Ó wà mood, ó sí mood. Ìyẹn kọ́ ló matter o, Bólú. Nǹkan tó matter sí ni pé èmi ti wà mood, mood ti gbé mi wọ̀ báyìí. Ó kàn wọ́n bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yìí ti di orò máa sọ́kò. Orò máa sọ pé èyí tó wà lọ́wọ́ òun kọ́, kí kò ń ṣe, orò máa sọ ni mẹ́, súnmọ́ bíbá. Bólú, Bólú,
Chief.
Ọjọ́ ẹ̀san ń bọ̀ o. Ọjọ́ ẹ̀san ò ní pẹ́ dé.
Chief.
Orí mi jọ̀wọ́.
Chief.
Má jẹ́ ń jìyà ẹ̀ṣẹ̀ mi ò ṣẹ̀ o.
Chief, Àníkẹ́ dìde.
Má jẹ́ ń fọjọ́ lọ́jọ́ lọ́gbà mi o. Orí mi jọ̀wọ́ o. Má jẹ́ ń jìyà ẹ̀ṣẹ̀ mi ò ṣẹ̀ o. Ọjọ́ ẹ̀san ń bọ̀ o. Ọjọ́ ẹ̀san ò ní pẹ́ dé mọ́. Ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú. Ọjọ́ ó mọ tọmọ òyà kí mọ́lẹ̀. Ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú.
Kọ́ wọn máa yẹ ọmọ ìyá máa fún.
Ó mọ tọmọ òyà kí mọ́lẹ̀ nígbó.
Bolu, I've been so worried about you now. Why tó ṣe báyìí fún mi? Ẹ mò ń pè ẹ́, ò ń rí kọ́ mi ò gbé. Ìgbà tó yá o tiẹ̀ tún wá o tún pa fóònù ẹ. Kódà kódà náà mo rí miss calls ẹ̀ ń sì ló yẹ kí n pè é padà. Bolu, mo understand pé o ṣì ń bínú sí mi ni. Má tẹ̀ bínú sí mi àti mọ̀mísí mi. Tó bá yẹ torí tí mọ̀mísí ló fi kúrò nílé. Àwọn gan wọn kàn ń fojoojúmọ́ sunkún sí torí wọn ò rójú mi ńlẹ̀. Ara ọmọ ló ń ta àwọn náà. Mo understand pé o understand ibi tó ti nǹkan tó ń sọ. But then tó bá jẹ́ torí tiwọn, tí ẹ̀ ro tèmi. Tó bá jẹ́ torí mọ̀mísí ló fi ń bínú ro tèmi. Ẹ come on, jẹ́ ká settle kìíní, a lè settle ẹ̀ náà. Ẹ ní sùúrù Bólú. Sórí àtijọ́ tó ti kúrò nílé báyìí, mọ̀mísí fún wọn kàn fi ojoojúmọ́ sunkún ni. Ẹ má ṣe báyìí fún mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wá sílé náà, jẹ́ kí n tiẹ̀ rí ẹ, ká sọ̀rọ̀, jẹ́ ká sọ̀rọ̀. Jẹ́ ká settle kìíní amicably, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ok, farabalẹ̀ kò tiẹ̀ gbọ́ mi, mo ti gbọ́ tiẹ̀. Bọ̀ ibo gangan ló wà ní? Hello? Hello, Bólú? Bólú?
Ẹ káàsán, madam.
Ẹ pẹ̀lẹ́ o, ọ̀gá ọlọ́pàá.
Ẹ ra mà.
Ṣé ò sí tá a rí yín o?
Ẹ kọ́ máa bá sinimá. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ẹni tó wà ní àwòrán?
Ojú ẹni ìfẹ́ jojú èèyàn mímọ́, Bólú kọ́ yìí ni.
Ẹni tí ó wà ní àwòrán yìí, òun la rí nínú CCTV camera tí ó jáde gbẹ̀yìn nínú rúùmù Honourable Adébáyọ̀ ní hòtẹ́ẹ̀ wọn, which I discover pé Honourable padà kú sínú rúùmù yẹn.
Ọ̀nàrẹ́bù Adébáyọ̀ kú?
Bẹ́ẹ̀ni, ṣé ẹ mọ̀ wọ́n ni?
Ẹ kì í ṣe pé mo mọ̀ wọ́n dojúdojú, àmọ́ mo mọ̀ wọ́n bákan bákan, ọdún ti pẹ́.
Ẹ madam, nínú investigation tá a ṣe, a rí wípé wọ́n ní arábìnrin ó ti bá yín ṣiṣẹ́ rí.
Bẹ́ẹ̀ rí nǹkan báyìí, lóòótọ́ ni, àmọ́ ọjọ́ ti pẹ́.
Ẹ má bínú, ẹ mọ ẹni relative ẹ kankan àbí bóyá bí ọ̀rẹ́ tí a kò tí ẹ lè tí ẹ mọ̀ tẹ́ lè sọ fún wa tá lè lọ́ba?
Kì Kì í ṣe pé mo mọ̀ èèyàn kankan mọ́ náà. Èèyàn kan tí mo mọ̀ mọ́ onítọ̀hún gan ti ṣàìsí. Nọ́mbà tó fi lẹ̀ á pèpèpèpè kò sí ìyí tó lọ ń bẹ̀ mọ́. Ibi gan tí mo lè wóhun fúnra rẹ̀ sí mi ò mọ̀.
Ẹ má bínú, madam. Báwo ni èèyàn ṣe máa ṣiṣẹ́ lọ́dọ̀ yín tó jẹ́ pé ẹnìkan péré lẹ máa mọ̀ mọ́? At least ó yẹ kẹ́ lè mọ bí àwọn ọ̀rẹ́ náà, tẹ́ bá mọ ẹbí náà, ó yẹ kẹ́ lè mọ ọ̀rẹ́ àbí anybody.
Ṣé ń gbọ́ ọ̀gá ọlọ́pàá? Oore ni mo ṣe àwọn ọmọ wọ̀nyí, oore ni.
So ẹ lè kọ sọ bóyá bí ọ̀dọ̀ ọ̀rẹ́ àbí relative kankan lẹ́yìn tẹ́kọ̀ lè sọ pé kákọ̀ lọ.
Mi ì mọ̀yàn kankan mọ́ mọ́ máa báyìí, mi ì mọ ibi tí mo lè wá sí, mi ì mọ ẹni tí mo lè pè sọ̀rọ̀ yìí.
Ọlọ́run ò fẹ́ràn ènìyàn ò fódodo.
Àwọn ọlọ́pàá ilé ń gbìyànjú o, àmọ́ omi ló pọ̀ jọba wọn lọ.
Ọ̀rọ̀ pé mẹ́ta báwo la ṣe ilé ayé iná.
Wo, ẹ jẹ́ ká bá àwọn èèyàn wa náà wí kán yéé hùwà ìbàjẹ́ yìí mọ́. Káyé dáṣà ibi tó ní nǹkan gbé nǹkan ẹ̀ sí ni ò dáa.
Ibẹ̀ ni ò dáa.
Àbí tí ò bá síwà àbàjẹ́ mọ́ láwùjọ wa, ṣé o mọ̀ pé kò sí wúlò fáwọn ọlọ́pàá mọ́?
Maybe.
A ní kọ́ lóun máa ṣàánú wa kó dẹ̀ gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tá a ṣọ́.
Àmì o, àmì o. But mummy, ká má parọ́, ó ti kún máwọn ọlọ́pàá yẹn náà jù. To be sincere, púpọ̀ nù gbogbo wàhálà tá à ń sọ̀rọ̀ yìí náà, àwọn náà ló ń dá gbogbo ẹ̀ lẹ̀.
Ibo ló wà? Hello? Ibo ló wà sẹ́ẹ̀? Ibo ló wà gangan? Ibo ló wà gangan?
Níbo? Yé! Tani? Níbo? Tani?
Báyìí bọ̀. Báyìí! Wọ́n ti yìnbọn pa Bóyè! Wọ́n ti pa Bóyè! Mami! Wọ́n ti pa Bóyè!
Officer Kola, tell me, ibo lẹ bá investigation ikú àwọn ọmọ godmother yẹn dé?
Yes, sir. Sir, àti bá débi kan, very soon ẹ máa gbọ́ èsì ayọ̀, sir.
Hear yourself. Ah, very soon. Mo feel pé competent ni mo ṣe fi ẹ́ sí forefront investigation yìí now. And you are here telling me very soon. Ah, how soon is your soon? Dìgbà wo gan?
Actually, sir, a ti ṣe àwọn ìwádìí wa débi kan. Ohun tá a wá discover ni pé ó dà ní pé èèyàn kan wà níbì kan tó ń try láti play game kan. Ó ń play game kan, but target ẹ̀, ó dà ní pé Madam Iyùnadé yẹn ni, sir. Ó dà ní pé Madam Iyùnadé ni.
Is there any correlation pẹ̀lú ikú honourable àti ti tàwọn ọmọ godmother?
Not really, sir. Àti establish kankan nípa ẹ̀.
Okay.
Yes, sir.
Okay.
Sir.
What?
Mi mọ̀ tí ẹ bá lè permit mi, sir. Mo suggest ni, sir, tí ẹ bá lè fún mi láwọn guide méjì fún security personnel nílé Madam Iyùnadé, because ẹni tó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ó lè má tí ì dáwọ́ mi dúró. Bẹ́ẹ̀ ni, sir.
Yeah.
And then, sir, sorry, sir, tí ẹ bá lè jẹ́ ká declare lady yẹn wanted, ó máa lè help investigation tiwa.
What?
Yes, sir.
Yeah. Officer Kola,
Yes, sir.
make sure you do everything possible láti rí wípé I get to the root of this investigation.
Okay, sir. Okay, sir.
For the lady, declare her wanted.
Yes, sir. Yes, sir.
And as regards the two guards tó ló need, the boys are at your disposal.
Yes, sir.
Èyí tó feel pé competent nínú wọn, go ahead, pick them.
Thank you, sir.
And mind you, I need results.
Sir.
Results as soon as possible.
Definitely, sir. Yeah. My name is DSP Kola Animashaun.
Oh, you're welcome.
Yeah, this is Supro Kunle. Yeah, Supro Gbenga.
Okay.
And Sergeant Adekunle.
You are welcome.
Yeah.
So, báwo ni a ṣe lè help?
Èmi àti Madam Iyùnadé ti sọ̀rọ̀ ní orí fóònù.
Oh, oh, okay.
Yeah. Bẹ́ẹ̀.
So,
Ohun tá a sọ ni àwọn officers mi tí mo kó wá fún protection yìí nínú ilé yìí ni tí wọ́n máa dúró tì yín, tí wọ́n máa guide yín, wọ́n lè máa ṣọ́ yín.
Oh, really?
Yeah, guys, this is where you are working. Ibi tẹ́ máa dáàbò bò wọ́n ni.
Yes.
So ẹ take àwọn bíbá kẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ṣó ti yé?
Thank you very much. Is that all, sir?
Yeah, that's all.
All right, thank you.
God bless you. Yeah, guys, take care.
Okay. Uncles, bóyá kẹ́ ẹ dúró síta, tá bá ti nídìí, a máa pè yín wọlé.
Say what?
Outside. You're welcome, sir. Thank you. Welcome.
Honestly, seriously, I don't really like the way this guy released with us.
Wo ara nǹkan tíṣẹ́ security personnel gbà nìyẹn. Sórí tí èèyàn bá ti wà tí ò bá ti like iṣẹ́ ọlọ́pàá, kò sí nǹkan tó lè ṣe tó lè fi impress wọn. Tí ọ̀daràn bá ń dà wọ́n láàmú, tá a bá rí mú, wọ́n á sọ pé ọlọ́pàá ò mọṣẹ́. Tá a bá tún rí mú náà, wọ́n á ní à ń fìyà jẹ aláìṣẹ̀ ni, ẹjọ́ kí la tún fẹ́ ṣe?
Anyway, that is one of the problem of our security personnel. But torí ọjà àwọn la ṣe ń jà náà, wọ́n dẹ̀ níta ló ń jà lẹ́yìn kùlé àwọn. Àwọn náà mọ̀ tí ẹ ti sú mi bẹ́ẹ̀ yẹn tẹ̀.
Ó já jókòó járe.
Ó mà jọ pé mo ti rójú yìí rí.
Ó jọ pé kọ́ ojú ta ti rírí dáadáa ni.
Ẹ dúró, ṣé kò ń ṣe sísá tó wà ní room 106 nìyẹn?
Wọ́n ní o.
Mo sì rí wọn láàárọ̀, ẹ̀ wọ́n wà ní room.
Kò sínú room, ó ti jáde.
Ẹ wo lẹ̀yin ṣe bẹ́ẹ̀?
Sorry, sir.
Sorry. Kí lẹ̀yin ṣe bẹ́ẹ̀ yẹn?
Sir.
Ẹ́ ibo ló wà? Ṣó wà nílé?
Rárá sir, ó ti jáde.
Ó ti jáde.
Bẹ́ẹ̀ ni sir.
Yeah. Okay. Okay. Oh, you know what, Jomiloju, má worry. I'm giving you my word. I'll be there in the next 15 minutes. Trust me. All right.
Excuse me, sir. Are we riding together or ká gbé mọ́tò tiwa ká fi jáde?
Lọ síbò.
You are going out.
Yeah, mo mọ̀ pé mò ń jáde, but ṣé mo invite yín níbo mo dágbére fún yín tàjọ́ ń lọ? Look, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ o. Èmi lẹ́ ń ṣọ́ ni àbẹ́ ẹ̀ ń ṣọ́ ilé wa? The fact that you are here in this house kò sọ pé kẹ́ ẹ máa invade privacy mi now. Kí ni tí mo gbọ́ yẹn?
I'm sorry, the entire family là ń ṣọ́.
Really? Ọ̀gá, ẹ ṣọ́ra yín, ẹ má ṣọ́ mi. Torí problem yín gan yé mi. Ìgbà téèyàn bá nídìí yín, èèyàn rí yín. Tó lè bá ń jẹ àwọn ọ̀rọ̀ ọlọ́pàá náà. Ó dìgbà tí ilé bá dé eru ká tó rí panápaná. Ẹ wo ìgboro lèmi o. Ẹ gbọ́, Ọlọ́run ló ń ṣọ́ mi o.
Come and take this picture. Take the picture. Ah, nonsense. Ah. Bring the second phone. Ah. Yeah, take the picture.
Okay, sir.
Ah. Good. Oh, good. Where are you? Side that toilet. You search it, search it everywhere. Search now.
Officer, kí ló rí bẹ́ẹ̀?
Báàgì ló wà níbí, sir.
Bring it out. Bring it out fast. Ṣé o ti check there?
Bẹ́ẹ̀ni, sir.
Good. Your phone, you have to bring the phone out right now. Okay, sir. Yeah. Take the picture, please. Go, go, go. No, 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 come here, come here, come here, this way. Just take this. Take it. Yeah. Okay. Good. Yeah. Okay. Come, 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 come. One B one. I mean, money one. Good.
Sorry, sir.
Yeah. We're fine now. Yeah. Wait, check, check. Hello?
Hello, sir. Yes, sir. Mo ní kí n sọ fún yín pé ọmọ Madam Iyọ̀adé ti jáde. I'm sorry, sir. Mo try láti persuade wọn, but wọ́n refused. Bẹ́ẹ̀ni, sir. I'm very sorry, sir. But mo feel pé area ọ̀nà Ayétòrò yẹn ló dà nǹkan lọ. Bẹ́ẹ̀ni, sir. Thank you, sir. All right, sir.
Check, check, check it. Listen me. Oh, you officer, stay with him.
Tani Bólú? Kí ló ṣe àyìn?
Má rojọ́, má rojọ́, má bọ̀ lẹ́ẹ̀kọ́ ní ìdí gbémi gbémi gbémi, àní kò gbémi, má wọrí.
Answer.
Get down!
Answer.
Get down!
Come here from that car. Come here from that car right now.
Èmi ò mọ̀ wọ́n rí, èmi ṣàánú wọn ni.
Taxi.
Ẹjọ́ torí ọ̀nà ẹ mọ́ yìnbọn. Ẹjọ́ kí ló ṣẹlẹ̀?
Taxi.
Ṣé ẹjọ́ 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 ọ̀daràn tèmi bá mi lórí náà. Yé yé yé! Ìgbà tí àmọ̀dára ìgbà tí olóyìn ẹjọ́ yé!
Move.
Dáńkórókó dáńkórókó.
Open them. Life. Good. Tó bá sọ ẹni tí màá fi bọ̀ fún orí ẹ̀ dà. Move, move.
Officer, èèyàn ló kúkú kẹ́ṣe mi níkà, ẹ̀ṣẹ̀ mi ò lóró kankan nínú. Ṣé nítorí pé àwọn òbí mi ò ní kankan lọ́wọ́ and I needed the financial help. Torí ẹ̀ ni mo ṣe lọ sọ́dọ̀ godmother wípé kí wọ́n help me. But wọ́n jẹ́ kí n mọ̀ wípé àwọn ò lè help mi lásán àfi táwọn bá initiate mi sínú iṣẹ́ tó ń ṣe, which is kó máa gbé àwọn young girls fún àwọn bàbá àlàyé káàkiri. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo dẹ̀ join wọn. Iṣẹ́ yìí ni mò ń ṣe tí mo fi meet arákùnrin tó dúró yìí. At the end of the day, ọ̀rẹ́ mi pẹ̀lú ẹ̀ wọ̀, mo dẹ̀ lóyún fún un. Ẹ jẹ́ mọ̀ wípé godmother ni wọ́n send àwọn èèyàn, àwọn kidnappers láti jẹ́ kó kidnap mi, tó fún mi ní abẹ́rẹ́ tó yẹ kóyún yẹn jábọ́ ní ara mi. Mo kọ́ tí mo ṣe fún wọn, ìyẹn ò tún tán síbẹ̀. Nígbà tí mo farákùnrin yìí sílẹ̀, mo tún gbọ́ kí n fẹ́ ẹlòmíì. Mo fẹ́ ní ẹ for the past 7 years, mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Mo wá fi wẹ́ lọ káàkiri.
Mo lọ sí hospital, wọ́n jẹ́ kí n mọ̀ wípé oyún tó jábọ́ lára mi, òun ni ò jẹ́ kí n lè bímọ láyé mọ́. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé ọmọ ológo ni ọmọ tí mo lù sí ẹ. This is so painful to me. Woman yóò fẹ́ kí n nọ́kọ, wọ́n fẹ́ kí n ní anything because of our own selfish interest. Gbogbo ẹ ni mo rò papọ̀ ni mo ṣe rò wípé woman yẹn náà deserve láti ní ọmọ kọ̀ọ̀kan láyé. Officer, it is not my fault.
But tell me, báwo ló ṣe mọ̀ pé godmother yìí ló wà behind your predicament?
Mo fi wẹ́lọ̀ káàkiri ni, wọ́n ti jẹ́ kí n mọ̀ pé òun ni.
Kí ló dé tó fi wá pa honourable gangan?
Ah, èmi ò pọ́n lórí o. Accident, just accident ni, kò kí n ṣe mi, mi ò pọ́n lórí o.
Well, ó bá ti máa result sí self-help tó ṣe yìí. Gbogbo tó ló ṣe ń sìn yìí, ọlọ́pàá ló yẹ kó wá fi tó létí. I had to step in. What I will tell you now is, à ń láti charge ẹ sí court.
Ah, I beg in the name of God.
There's nothing I can do. Sórí gbogbo explanation tó explain nísìn, when you get to court, wàá wá explain it better.
Oh, officer, I don't have anybody, please, in the name of Almighty God.
Kò sí tí mo fẹ́ ṣe sí i.
Mi ní ìyàbọ̀ ní bàbá, officer, jọ̀ọ́.
Ẹ má bínú, ẹ dákun ọ̀gá. Ẹ wo kò sí tó kàn tèmi bẹ́ẹ̀ sẹ́mi lè mọ lọ lé. Torí ẹjọ́ yín mo fẹ́ fi sùn.
Ṣọ̀gbẹ́, shut up.
Ẹ̀gbọ́n yóò mọ̀ yàn lù. Ọmọ sòdì ẹ̀gbá lẹ́yìn ẹgbẹ́ abọ́.
Will you shut up?
Officer, will you take him out?
Sir.
Ó dà, mo ti gbọ́ mi lọ́mọ.
Madam Iyuade, mo fẹ́ bi yín, kí ni reason tẹ́ fi ń láti kidnap ọmọ ọlọ́mọ tẹ́ tún fi wá ṣẹ́yún fún?
Ọ̀gá ọlọ́pàá, ọ̀rọ̀ tẹ́ ń béèrè lọ́wọ́ mi ó ti pẹ́.
Godmother, wọ́n mà ti tó ọjọ́ 3 tí mo ti wọ̀lú yìí tẹ́ ẹ̀ tí mú àdéhùn yín ṣẹ lórí ọ̀rọ̀ Bólú.
Honourable, mo kúkú ń gbìyànjú. Ó kàn jẹ́ pé wàhálà ọmọ Bólú yẹn fẹ́ pọ̀ díẹ̀ ni. Mi ò dẹ̀ lè torí ọmọ kan kí n wá sọ àgbàdo mọ́dì kí n sọra mi da ọláwàdẹ díẹ̀. After all, mo ti fún yín ní àwọn better alternatives. Àwọn ọmọ tó fine, tó prime, tó tush, tó posh, tó tún mèrè ṣe, tó fresh, àwọn lafrosh. Àwọn ọmọ tó posh tó máa ṣe eré ṣe fún yín, tínú tí yín gan máa dùn. Ẹni ẹ̀fẹ́ àfi Bólú ìṣá. Dàbí pé nǹkan kan mi wà ń di ọ̀rọ̀ yìí ò tẹ́ fẹ́ sọ fún mi.
Godmother, Yorùbá lọ, Yorùbá bọ̀, Yorùbá ní ṣẹ́rànṣẹ́ràn lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún.
Mo ń gbọ́.
Apart from pé a jẹ́ business partners, we are more or less like family. Kò wá yẹ kí n wá fi ara pamọ́ fún yín. Ṣé rí ọ̀pọ̀ nú àwọn ọmọ tí ẹ máa ń gbé fún wa, tí a bá ti ń bá wọn ṣeré, tajọ́ ń wọlé, tajọ́ ń jáde, a máa ń gbìyànjú láti wò bóyá àwọn ọmọ yẹn bá wa lára mu, pàápàá jùlọ nídìí iṣẹ́ wa. Ṣé wàá rí ọmọ Bólú tá à ń sọ̀rọ̀ nípa yìí? Ṣé rí ọmọbìnrin, ìgbà tí mo ti mọ̀ ni mo ti rí gẹ́gẹ́ bí áńgẹ́lì. Ṣé rí gbogbo bàtà fi ń wọlé, tájọ́ ń jáde, ni gbogbo nǹkan ń ṣe déédéé fún mi. Gbogbo iṣẹ́ tí mi ò rí gbà ni mò ń rí gbà. Gbogbo ọ̀nà mi tó dí, gbogbo ẹ̀ ló là kedere. Ṣé rí òṣèlú tí mò ń ṣe yìí, ó nípa ribiribi tọmọ yìí kó ń bẹ sí rere. Ẹ wá sọ fún mi, godmother, èèló ni mi lè ná lórí ọmọ Bólú tá à ń sọ̀rọ̀ nípa yìí? Ẹ̀yin náà ẹ wò ó, ẹ sọ fún mi, ṣé bẹ́ẹ̀ ló ṣe rọrùn kí ọmọ wá sọ́dọ̀ mi kí wá fún ìyá ẹ̀ ní ₦5 million? Ah, kò rọrùn. Irú ọmọbìnrin bẹ́ẹ̀, èèló ni mo wá fẹ́ ná lórí ẹ̀ tí mi ṣètò àti ná?
Honorable, ṣé mọ̀ pé àjọ mọ́ra wa?
Bẹ́ẹ̀ni.
Èmi fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ fún mi, ṣé kìí ṣe pé ẹ̀yin dọ́gbọ́n sí? Ó yẹ kọ́rọ̀ mi ti yé yín.
Godmother, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yé mi. Gbogbo ẹ ní gbogbo ẹ pátápátá.
Ó dáa, bẹ́ẹ̀ ṣe wá ṣàlàyé yìí, gbogbo ẹ̀ ti yé mi. N tó bá wù yín tẹ́ ẹ rí kẹ́ ẹ fi ṣe.
Àmọ́ o, èmi á bá yín sa gbogbo agbára mi láti rí Bólú. Ó máa ná yín ní owó.
Ẹ godmother, mo pé owó ń ṣe problem tèmi. Owó la fi ń pìnà owó.
Ẹ máa fi 5 million kún nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Now, godmother, let me make things clear to you. Màá fún yín ní ₦7 million kún ₦3 million tí mo ti fún yín tẹ́lẹ̀ to make ₦10 million. What about that?
₦7 million?
Bẹ́ẹ̀ni.
Honourable, ìdí tó fi ń pè mí ní godmother máa fi hàn yín.
Oho.
Wọn ò ṣàdédé máa pè mí bẹ́ẹ̀, mo ṣe iṣẹ́ débẹ̀ ni.
Now you're talking.
Ẹ̀yin náà mọ̀ kan tó lè máa pèèyàn ní godmother nídìí iṣẹ́ tá à ń ṣe kò easy. Máa wá Bólú jáde fún yín. Ẹ fọkàn balẹ̀, ẹ relax, ẹ sẹ́ńpẹ́. Godmother, máa pàṣẹ Bólú fún yín. Ẹ fọkàn balẹ̀.
Ah, mo ti fi ọkàn balẹ̀.
Ẹ mu drink yẹn. Ah, Bólú ti dé bí.
Mo ti fi ọkàn balẹ̀.
Ah. Ẹ wo ìgbà ìmọ̀ ni o. Bẹ́ẹ̀ ṣe ń wo mi, mo ti jáwọ́ ń bẹ̀ pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú mi.
Ah, Madam Imade, ṣe rí wípé ẹ tiẹ̀ kọ́kọ́ mú àwọn ọmọ kéékèèké, ẹ ń lò wọ́n nílòkulò, it's a grave offence. Ká má tí wàá sọ wípé torí owó ẹ kidnap wọn. In the process, ẹ tún wá ṣẹ́yún fún. Ṣe rí ọmọ tá à ń sọ yìí in particular, she's barren now. Kò lè bímọ mọ́.
Ah, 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 ẹ wo, kì í ṣe tí mo ní lọ́kàn fún nìyẹn. Ẹ ṣàṣàánú mi. Ẹ wo, mo mọ̀ pé mo jẹ̀bi. Mo jẹ̀bi, ṣùgbọ́n ẹ ṣíjú àánú wò mí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, nǹkan ti ṣe mí jìnnà o. Nǹkan ti ṣe mí jìnnà. Ẹ má tún jẹ́ erógun ẹjọ́. Ẹjọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ erógun ẹjọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Madam, ṣe rí, ó wù mí kí n ṣàánú yín o, bọ̀ àánú yín kò sí lọ́wọ́ mi. Ṣe rí case yìí tá à ń sọ̀rọ̀ nípa èyí, ó ti kọjá agbára mi o. Ó ti blow kọjá àbí tá wà yìí. But the only advice tí mo ní fún yín, ẹ try kẹ́ get competent lawyer. Madam, precisely a SAN tó máa dúró fún yín. But meanwhile, ẹ ṣì máa wà ní custody wa tá a fi máa conclude investigation wa. Officer Kola, please take her away.
Sir. Madam.
Ẹ jọ̀ọ́.
Madam.
Fẹ́ lọ síbi ìdíje olójúlá. Onígbàjámọ̀ tó rèlú àparí kò lè rí ṣe lájò. Ẹ bá mi yọ̀rọ̀ yìí wò. Ọmọ aráyé, ẹ̀sùn mọ́ lọ́rùn Èdùmàrè máa dùn wá nínú. Godmother o, Godmother o,